Dédé ìwòye o. Orúkọ mi ni Sam Adéọ̀sùn Òjò Àánú. Òun ló tún wá sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́ yín. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo fún oore ọ̀fẹ́ èyí tí ẹ tún fún wa lálẹ́ yìí. A júbà yín torí pé ẹ ṣeun, torí pé àánú yín dúró láéláé. Bàbá, Olúwa, ẹ gba ọpẹ́ wa. Ayérayé nínú àwọn ọ̀run, Olúwa, ẹ gba ìyìn wa. Ọlọ́run wa, ọ̀rọ̀ yín jáde báyìí, a fẹ́ kẹ́ ṣí àwọn ènìyàn níyè sí ọ̀rọ̀ yín, kí wọ́n lè rí ohun tuntun tó dì mú, kí ayé wọn tún lè ṣe rere jù báyìí lọ. Gbọ́ àdúrà, Jésù Kristi Olúwa wa. Àmín. Lẹ́ẹ̀kan sí i, mo tún kí yín lórúkọ Jésù Kristi. Bí ẹ ò bá gbàgbé ohun tí à ń ṣe iṣẹ́ lé lórí ní ọ̀sẹ̀ yìí, òun náà la pè ní Ọlọ́run, agbára rẹ̀ àti ẹ̀mí rẹ̀. Kí n tún sọ lẹ́ẹ̀kan sí i: Ọlọ́run, agbára rẹ̀ àti ẹ̀mí rẹ̀. Tí àwọn elédè èbó tí wọ́n ń pè ní God, His power and His spirit. Kí n tètè sọ fún wa ibi tí mò ń lọ lónìí. A fẹ́ kẹ́kọ̀ọ́ nípa ẹ̀mí mímọ́, gẹ́gẹ́ bí mo ti sọ fún wa ní ọ̀sẹ̀ tó kọjá pé ó tó àkókò fún wa pé ẹ jẹ́ á kẹ́kọ̀ọ́ gan nípa tí ẹ̀mí mímọ́ jẹ́. Kí là ń pè ní ẹ̀mí mímọ́? Òun náà ni a ó sì ṣe lónìí. Ṣùgbọ́n kó lè yé wa dáadáa, a ó lọ sẹ́yìn pátápátá láti máa mú ní díẹ̀díẹ̀ kí a lè fi ọkàn wa sí ipa ọgbọ́n. Ṣe rí, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ẹ dá Kìrìsìtẹ́nì kan dúró kẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé, Kìrìsìtẹ́nì, ǹjẹ́ o mọ̀, o lè ṣàlàyé fún wa nípa Ọlọ́run? Mo fi ń dá ọ lójú pé tí a bá béèrè ìbéèrè lọ́wọ́ Kìrìsìtẹ́nì, ó máa dá wa lóhùn, torí pé gbogbo wa pátá, á fẹ́ jẹ́ gbogbo wa la mọ̀ nípa Ọlọ́run. Tí bá béèrè lọ́wọ́ Kìrìsìtẹ́nì pé, dákun, ṣàlàyé Jésù fún wa gan, a rí ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ló lè ṣàlàyé Jésù, ṣùgbọ́n tá bá ti ń béèrè pé Jésù, ṣé ọmọ Ọlọ́run ni? Báwo ló ṣe rí bẹ́ẹ̀? Ó dà, Jésù, àwọn kan tó sọ pé òun ni Ọlọ́run gangan fúnra ẹ̀, báwo ló ṣe rí bẹ́ẹ̀? Ẹ̀rí, ó ti ń le díẹ̀, ó ti ń dé ìṣirò tó le fún Kìrìsìtẹ́nì. Tàbá tó wá gbéra lẹ́ẹ̀kan sí, ká sọ pé ó dá o, Kìrìsìtẹ́nì, wá ṣàlàyé fún ẹ̀mí mímọ́, kí ló ń jẹ́ ẹ̀mí mímọ́? Ibi gan-an ni ìdánwò tó le jù tí ọ̀gọ̀rọ̀ Kìrìsìtẹ́nì tí ò lè dáhùn. Àbábẹ́ lọ Kìrìsìtẹ́nì mi gan kò mọ̀ bí òun lẹ́mìí mímọ́, bí òun ti gbà á tàbí òun ò tí ì gbà á. Ẹ̀rí, òun gangan ni a ó ṣiṣẹ́ lé lórí gan lónìí. Mo sì fẹ́ kí ẹni tó bá ní gègé kó mú gègé, ìyẹn báírò ló jẹ́ bẹ́ẹ̀. Ẹ bá sì ní àjákọ, kó mú àjákọ rẹ̀ láti kọ nǹkan lẹ̀. Mo gbàdúrà wípé lẹ́yìn ìpàdé ti àṣálẹ́ yìí, agbára ẹ̀mí mímọ́ yóò ṣiṣẹ́ ìyanu nínú ayé rẹ lórúkọ Jésù Kristi. Wò, jẹ́ kí n sọ kíní kan fún ọ o. Lẹ́yìn ìpàdé tòní, yóò yí ọ̀pọ̀lọpọ̀ láti dáhùn ìbéèrè bóyá wọ́n tiẹ̀ ní ẹ̀mí mọ́. Tábìlì lọ Kìrìsìtẹ́nì pé jó tiẹ̀ ní ẹ̀mí mọ́, ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì ò mọ̀ bó ṣe máa dáhùn bóyá òun tilẹ̀ ní tàbí òun ò ní. Nítorí náà, mo pín ẹ̀kọ́ yẹn sí ọ̀nà mẹ́ta kó lè yé wa dáadáa. Mo pe apá kìíní ní Ọlọ́run, mo pe apá kejì ní Jésù Kristi, mo pe apá kẹta ní ẹ̀mí mímọ́. Ṣe rí, ẹ̀kọ́ nípa ti Ọlọ́run ànípẹ́, ẹ̀kọ́ nípa Jésù ànípẹ́ púpọ̀, ẹ̀kọ́ nípa ẹ̀mí mímọ́ gan láti ṣiṣẹ́. So tí n bá ti ń mu ní kéékèèké, tí n bá ti dórí Ọlọ́run, ìdí ẹ̀ ni pé àkókò tí a ní kò tó fún ẹ̀kọ́ yìí pàápàá. Ìjábọ̀sí apá kìíní sọ pé Ọlọ́run. Kíní kan ni mo kọ́kọ́ fẹ́ jẹ́ kó kọ́kọ́ lọ wò ná. Ìyẹn jẹ́ dandan fún èmi àti ìwọ. Tó wá pé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run alààyè yẹn, Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaki àti Ọlọ́run Jacob ni èmi àti ìwọ ń sìn. Mo fẹ́ kó lọ wo kíní kan níbẹ̀. Kò sí controversy bẹ́ẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ni ọ̀rọ̀ yẹn ò yé, ṣùgbọ́n mo fẹ́ kó yé wa lónìí. Bẹ́ẹ̀ ni mo ti fẹ́ mú ọ̀rọ̀ mi. Ìyẹn ìwé Deuteronomy orí 6 ẹsẹ̀ 4, Deuteronomy chapter 6 verse 4. Mo ní Bíbélì táwọn kàlẹ́ ni ó pọ̀. Èso nǹkan tí mo fẹ́ gbà níyànjú ni pé ẹ ṣáà jẹ́ ká máa kọ́lẹ̀, ká wá lọ jókòó, ká wá ṣe àṣàrò fúnra wa. Deuteronomy chapter 6 verse 4, Bíbélì sọ pé ó ní, gbọ́ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa, Ọlọ́run kan ni. Mo fẹ́ kó mú yẹn dání. Olúwa Ọlọ́run wa, Ọlọ́run kan ni. Tí wọ́n bá béèrè lọ́wọ́ rẹ pé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tòótọ́, Ọlọ́run mélòó gan lẹ̀ ń sìn? Ọlọ́run kan ni o. Wọ́n ní Jésù wá ńkọ́? Ọlọ́run kan ni. Ẹ̀mọ́ ńkọ́? Ọlọ́run kan ni. Ẹ jẹ́ ká máa mú díẹ̀díẹ̀. Ṣe rí Jésù gangan fúnra ẹ̀ tó jẹ́ Olúwa àti Olùgbàlà wa, òun náà rìpíìtì ọ̀rọ̀ yẹn kó má di pé bóyá ẹ torí ọ̀pọ̀lọpọ̀ kíní kan máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì, wọ́n á ní Old Testament ló wà, Old Testament ló wà. Màá ní tó bá wà l'Old Testament kọ́ ní kìí ṣe Bíbélì ni. Ẹ ká lọ sínú ìwé Máàkù orí 12, Máàkù orí 12 Ibẹ̀ láti rí pé Jésù gan fúnra ẹ̀, ó sọ jáde lẹ́nu ara ẹ̀ pé Ọlọ́run kan péré òun ní bẹ. Ẹ̀rí nínú ìwé Mark orí 12 ẹsẹ̀ 29, ìyẹn the book of Mark chapter 12 verse 29. Tí a bá ti bá wa rí tàbí tí a bá ti ń kọ́lẹ̀ já kọ́lẹ̀ bẹ́ẹ̀, Mark chapter 12 verse 29, Bíbélì sọ ẹni ẹsẹ̀ yẹn pé Jésù sì dá a lóhùn wípé èkíní nínú gbogbo òfin ni, "Gbọ́ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa, Ọlọ́run kan ni." Tó ti yọ abẹ́yẹn, a ti kà á ní májẹ̀mú láíláí, a tún kà á báyìí ní májẹ̀mú tuntun. Ó kì í ṣe pé a kà á ní májẹ̀mú tuntun nìkan, Jésù Kristi Olúwa wa òun ló sọ jáde, ó quote Old Testament wípé Ọlọ́run wa, ó ní òfin àkọ́kọ́. So nínú ẹ̀kọ́ òfin àkọ́kọ́ tó máa mọ̀ ní wípé Ọlọ́run kan òun ni Ọlọ́run wa. Kì í ṣe bàtà wá ní mẹ́ta lọ́kan. Mẹ́ta lọ́kan yẹn, ó ń confuse ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn torí pé ọ̀rọ̀ yẹn, Trinity, ẹ̀ lè bá inú Bíbélì. Àwọn èèyàn ló kọ́ yẹn gbígbàgbọ́ pé kí ọ̀rọ̀ Bíbélì lè yé àwọn èèyàn ní, ṣùgbọ́n síbẹ̀ ó confuse àwọn èèyàn sí ni. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú ọ̀rọ̀ mi. Ṣe rí ìgbà kan mo rántí arákùnrin kan, mo fẹ́ kó fi kíní kan sílẹ̀, ìwé Jòhánù ìjẹ́ orí 10 kọ́ yẹn, ẹsẹ̀ 30, ìyẹn John chapter 10 verse 30. Jésù sọ kíní kan bẹ́ẹ̀, ó ní èmi àti bàbá, ó ní ẹyọ kan ní wá. Ẹ̀yọ́ mo tún fẹ́ kó tìyẹn náà mú. À ń lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ sí ibi tí ẹ̀kọ́ wa, tíbi tí ẹ̀kọ́ wa lọ gan. Mo ń ṣàlàyé kíní kan, mo ń bá arákùnrin kan sọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́. Ó wá ní, "Báwo lọ́lọ́run ṣe lè jẹ́ mẹ́ta? Ọlọ́run kan, báwo ló ṣe lè di mẹ́ta?" Mo á rẹ́rìn, mo ní kó o tó mọ̀ bóyá ó ṣeé ṣe fún Ọlọ́run, ǹjẹ́ ó ṣeé ṣe fún ènìyàn gan? Àwọn nǹkan mẹ́ta mẹ́ta kan ó pọ̀ tá a rí fún àpẹẹrẹ. Torí àkókò wa, mo ní mi nílò àkókò jù, torí bóyá máa wá tó bá ọjọ́ iwájú, bóyá Bible study tún lè wà ní ìhàbì kan, a máa kọ́ lẹ́sẹẹsẹ díẹ̀díẹ̀. Ṣé ní èmi àti ìwà àwọn àgbẹ̀ ní ẹyin, egg, tẹ bá wo ẹyin dáadáa, mẹ́ta ni, mẹ́ta nínú ẹyọ kan ni. Ẹ bá ṣe lè ṣàlàyé Ọlọ́run jùlọ nìyẹn, ẹni pé a máa rí shell yẹn ẹyin, a máa rí funfun nínú ẹ̀, a tún máa rí ẹ ẹ ẹ pupa tí àwọn olóyìnbó yellow tún wà nínú ẹ̀. Ṣe rí àwọn kíní kan wà tá a lè fi ṣàlàyé but ṣùgbọ́n àkókò wa kò gbà á, ṣùgbọ́n ká máa kẹ́kọ̀ọ́ yẹn díẹ̀díẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kó o mọ kíní kan nípa Ọlọ́run wípé Ọlọ́run kan péré ni, kò pé méjì, kì í ṣe ẹyọ kan àtààbọ̀ gan. Mọ báwo ló ṣe wá jẹ́ bẹ́ẹ̀ tá a fi sọ pé Jésù àtọlọ́run ọ̀kan ni? Báwo ló ṣe wá jẹ́ bẹ́ẹ̀? Ṣé kìí ṣe blasphemy rèé báyìí? Ẹ̀yìn Bíbélì láti dáhùn gbogbo ìbéèrè pátápátá. Ẹ jẹ́ kí n tún sí wa nígbẹ́rẹ́ ìpàkọ́. Tá a bá rí ẹnikẹ́ni èyí tó ní ìbéèrè yàtọ̀ sí ohun tí a ń ṣe yìí, tàbí tó ní ìbéèrè tí a ò mẹ́nu bà níbí, ẹ jẹ́ kán send ẹ̀ sí mi. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà la lè fi gbà send ẹ̀ sí mi lórí WhatsApp, a lè send ẹ̀. Tá a bá lọ sórí website samologo.com.ng, a máa send ẹ̀ láti contact ẹ̀ tó ẹ̀. Tí ẹ bá ní mobile application, ẹ lè send ẹ̀ gan láti bẹ̀. Ẹ̀rí a ó dà yín lóhùn. Ẹ jẹ́ ká kúrò lórí yẹn. Mo kàn fẹ́ fi hàn wá nínú Bíbélì pé kó tó lè ní òye, kó tó lè understand ẹ̀kọ́ ẹ̀mí mímọ́, wà bẹ́ẹ̀ láti ẹni tó jẹ́ ẹ̀mí mímọ́ fúnra ẹ̀, èèyàn Ọlọ́run alààyè. Mo sì sọ fún wa báyìí pé àti Bíbélì májẹ̀mú tuntun àti Bíbélì májẹ̀mú láíláí, ó sọ pé Ọlọ́run kan péré òun ló wà. Ẹ jẹ́ tẹ̀síwájú, ká bọ́ sí apá kejì tá a pè ní Jésù Kristi. Ìwà tèmi mọ̀ pé Jesus Christ is the begotten Son of God. Gbogbo ojoojúmọ́ là ń sọ ọmọ Ọlọ́run ni, ọmọ Ọlọ́run ni Jésù, ọmọ Ọlọ́run ni Jésù. Bẹ́ẹ̀ ni. Báwo wá ló ṣe lè ṣàlàyé ẹ̀ gan-an? Torí àwọn ẹlẹ́sìn kan sọ pé Olúwa ò bímọ, Ọlọ́run ò bímọ, ẹnìkan ò lè bí. Ṣé bẹ́ẹ̀ ni? Ṣé ó ṣeé ṣe àbí kò ṣeé ṣe? Àtìlẹ́yìn àwọn tó ní ẹ fìyàwó Ọlọ́run hàn wá, ẹ̀tọ́ Ọlọ́run fún lóyún tó fi bí Jésù. Ṣùgbọ́n erémọdé náà, erémọdé nígbà pé erémọdé náà ń sọ, torí pé Ọlọ́run wa lọ́hùn kò nílò ìdàpọ̀ bíi ti àwọn ènìyàn tó bá tẹ̀ fẹ́ bímọ. Mo kàn dáhùn yẹn ṣáà ni o, ṣùgbọ́n mo fẹ́ fi kíní kan hàn wá nu Bíbélì. Ṣẹ́rí ká tó lè ká kó yé ẹni tó jẹ́ Jésù lè yé wa, a gbọ́dọ̀ mọ nǹkan mẹ́ta nípa Jésù. Ohun àkọ́kọ́ ni wípé a gbọ́dọ̀ mọ ipò wo ni Jésù wà kan tó bí sínú ayé, kan tó bí ní Bethlehem ti Judea, ipò wo ló wà lọ́run? A gbọ́dọ̀ mọ̀ yẹn. Igbákejì ni pé a gbọ́dọ̀ mọ Jésù nínú ayé yìí. Ìyẹn ànísọ̀rọ̀ pọ̀ tó pé mi àti ìwọ mọ Jésù, àmọ̀tán Jésù nínú ayé. Ìpele kẹta ni pé a gbọ́dọ̀ mọ ipò Jésù nígbà tó tún kúrò ní ayé tán, tó padà gòkèrè ọ̀run, ipò wo ló tún wà? Ṣé nígbà tá a bá ní òye mẹ́tẹ̀ẹ̀ta yìí, a ó mọ̀ pé no wonder, no wonder. Màá sì tún dáhùn àwọn ìbéèrè kan lálẹ́ yìí pé kí ló dé tọ́lọ́ Jésù wá fi sọ pé Ọlọ́run bàbá òun ni, Ọlọ́run bàbá òun ni? Àtúmọ̀ yẹn náà. Ẹ̀rí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ẹ̀kọ́ Jésù. Ẹ̀rí, tí Jésù bá jẹ́ ọmọ Ọlọ́run, kí ló dé tí wọ́n á pè ní Ọlọ́run?
Tàbí kí n sọ pé kí ló Jésù wá fi pẹ̀rẹ̀ gan ní ọmọ Ọlọ́run, kí ló tó fi sọ̀kalẹ̀ wá ní èmi rèé o, Ọlọ́run rèé o, tí ò fi sọ bẹ́ẹ̀, tó fi dàbí pé ó ń da ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wa ń da ọ̀pọ̀lọpọ̀ wa láàmú? Ẹ̀yin o, ẹ jẹ́ kí n wá dá wa lóhùn. Ìdáhùn ẹ̀ ni pé ó sọ bẹ́ẹ̀ fúnra ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Bẹ́ẹ̀ ni ìkànnì mo sọ fún wa nínú ìwé Jòhánù yẹn, orí 10 ẹsẹ̀ 30, chapter 10, John chapter 10 verse 30. Jésù sọ pé èmi àti Ọlọ́run ẹyọ kan ni wá, pa àpè méjì. Ṣùgbọ́n torí kọ́sáìdà tó máa ń nira fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn pé ah, kí ni èyí ò kò mọ́pọlọ dání. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo Jésù kó tó wá sáyé, ká tó bí Jésù ní Bethlehem ti Judea ní ibùjẹ ẹran, ká tó ní pé à ń ṣe Christmas, Merry Christmas, àbí ọmọ kan fún wa, kó tó kan gbogbo orin àbí ọmọ kan fún wa ní ìlú Bethlehem, kó tó kàn yẹn, ta ni Jésù gan ní ọ̀run? Àwọn yẹn nínú ìwé Ìfihàn orí 5, ìwé Ìfihàn, Revelation chapter 5. Ṣe rí ìwé Ìfihàn yìí, orúkọ ẹ̀ gangan gangan òun ló ń jẹ́ gan, orúkọ ló ń rò ó. Title tó fún ni Ìfihàn, Revelation. Ìdí ni pé revelation ni, ìfihàn ni. Ọlọ́run alààyè òun ló fi ìran kan hàn wòlíì rẹ̀, ìran tó ní agbára ni tí ẹnikẹ́ni ò rírú ẹ̀ rí. Ìyẹn àwọn nǹkan kan tó ti ṣẹ̀ sẹ́yìn, àwọn nǹkan kan tí ó tún ṣẹ̀ lọ́jọ́ iwájú. Ẹni òun ní ìwé Ìfihàn. Jáde ní orí 5 yẹn, ṣẹlẹ̀ kan ṣẹlẹ̀ ní ọ̀run tí arákùnrin yìí tó láǹfààní láti rí ìran agbára yẹn tó sì kọ sílẹ̀ word for word. Ẹ ká sáré wo ìtàn yẹn, ẹ ká sáré wo ìtàn tó ṣẹlẹ̀ yẹn. Mo ka Revelation chapter 5, mo bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní, màá sì kà dé ẹsẹ̀ ìkeje. Tó bá ráàyè, wàá padà lọ kà á, wàá kà díẹ̀díẹ̀. Àwọn tàbá ní Bíbélì elédè òyìnbó tó ní onírúurú èdè tí modern language, modern English, ẹ̀tún fẹ́ kẹtún kà ń bẹ̀ kó lè yé wa dáadáa. Ẹ̀mú sọ̀rọ̀ nípa ìwé Ìfihàn orí 5, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní. Bíbélì sọ pé, mo sì rí i ní ọwọ́ ọ̀tún ẹni tó jókòó lórí ìtẹ́ náà ìwé kan tí a kọ nínú àti lẹ́yìn, tí a sì fi èdìdí méje dì í. Ṣé níbẹ̀ yẹn wọ́n ti kọ́kọ́ ṣàlàyé ṣáájú àkókò yìí nípa ìtẹ́ Ọlọ́run, báwo ni ìtẹ́ Ọlọ́run ṣe rí, báwo ni ìtẹ́ Ọlọ́run ṣe lọ. Àwọn ti ṣàlàyé yẹn. Kí ni ẹ wá ṣẹlẹ̀ níwájú Ọlọ́run alààyè lórí ìtẹ́ yẹn? Arákùnrin náà rí ìwé yẹn èyí tí a kọ, wọ́n á fi èdìdí méje dì í. Now, torí àkókò wa, jẹ́ sáré sọ̀kan tó ń jẹ́ bẹ́ẹ̀ fún wa. Yẹn ni pé a ti ṣe ìdájọ́ ayé wípé a parun. Ohun tó wà nínú èdìdí méjèèjì nìyẹn. Gbogbo àwọn ẹ̀rí tí a bá tí ọjọ́ iwájú tá a bá ráàyè kẹ́kọ̀ọ́ lórí ìwé Ìfihàn, wàá rí àwọn èdìdí méje, àwọn ìdájọ́ méje míì tó máa wá sáyé. Wàá rí pé àwọn ìdájọ́ ńlá ni fún ìran ènìyàn. Praise the Lord. Now, kí ni mò ń tọ́ láti jẹ́ ká realize bẹ́ẹ̀ yẹn? Ìyẹn ni pé ìdájọ́ ayé òun ló wà nínú èdìdí yẹn. Àwa ń wá èèyàn. Ẹ jẹ́ ká bọ́ sí ẹsẹ̀ kejì. Ẹsẹ̀ kejì ní, mo sì rí áńgẹ́lì alágbára kan, ó sì fi ohùn rara kéde pé, ta ni ó yẹ láti ṣí ìwé náà àti láti tú èdìdí rẹ̀? Nígbà tó ń wo ìwé yẹn lọ́wọ́, wá rí pé áńgẹ́lì yẹn wá bẹ̀ sí pariwo pé, kéré o, àwọn àyàn o, volunteer, ẹni volunteer tó lè ràn wá lọ́wọ́ láti bá wa tú èdìdí yìí, láti bá wa ṣí. Kí ló túmọ̀ sí? Yẹn ni pé ẹnikẹ́ni tó bá ti gbà á, tó bá ti tú, tó bá ti ṣí, gbogbo ìjìyà tí a kọ síbẹ̀ òun lá jẹ́ nítorí ìran ènìyàn. Now, ẹ jẹ́ ká wọ ètò volunteer. A ó rí yẹn ní ẹsẹ̀ kẹta. Ẹsẹ̀ kẹta sọ pé, kò sì sí ẹnìkan ní ọ̀run tàbí lórí ilẹ̀ ayé tàbí ní ìsàlẹ̀ ilẹ̀ tí ó lè ṣí ìwé náà tàbí tí ó lè wo inú rẹ̀. Abẹ́rẹ́ mo kàn tí ọ̀rọ̀ yẹn síwájú ní kẹ́kọ̀ọ́ volunteer. Kò sí ẹyọ ẹnìkan tó volunteer. Yẹn ni pé ní ọ̀run, ní ilẹ̀ àti ní ìsàlẹ̀ ilẹ̀. Kí ló ń pè ní ìsàlẹ̀ ilẹ̀? Ní ipò òkú àti òkú àti ènìyàn tó wà ní ayé, kò sẹ́ni tó volunteer. Bí èrò ṣe pọ̀ tó lọ́run, bí a ṣe ní ẹ̀dá tó pọ̀ tó lọ́run, kò sí ẹyọ kan ènìyàn báyìí tó volunteer. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà? Ní ẹsẹ̀ kẹrin, Bíbélì ní, èmi sì sọkún gidigidi nítorí tí kò sí ẹnìkan tí ó yẹ láti ṣí àti láti ka ìwé náà tàbí láti wo inú rẹ̀. Kò tí ẹsẹ̀ tó tẹ̀ try gan pé ẹ mú ajẹ́ kí n yẹ̀ wò náà, mi ò ready àti lọ bọ̀ tí mo fẹ́ yẹ̀ wò. Arákùnrin tí Ọlọ́run fi ìran ńlá yìí hàn yìí, ó wá bú sẹ́kún pé ha, pé ó ti gbàgbé inú ìran ló ń wà, ó ti gbàgbé ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ ṣáájú ìran yẹn. Ó bú sẹ́kún pé ah, kí ló dé? In the presence of God, ká máa rẹ nìkan tó máa jáde. Kí ló wá ṣẹlẹ̀ sí ní ẹsẹ̀ karùn-ún? Bí n sọ pé ọ̀kan nínú àwọn àgbà náà sì wí fún mi pé, má ṣe sunkún.
Kíyèsí, kìnìún ẹ̀yà Júdà, gbòǹgbò Dáfídì, ti borí láti ṣí ìwé náà àti láti tú èdìdí rẹ̀ méjèèje. Ó yẹ kó ti mẹ́tò ní alias yẹn, kìnìún ẹ̀yà Júdà, the lion of the tribe of Judah. Ó yẹ kó ti máa fura. Ẹ̀yọ́ ó ní àmá sunkún, ìṣẹ̀lẹ̀ yóò kàn bí ẹni ó ti ṣẹlẹ̀ sẹ́yìn ara ẹ̀, ó mà ṣe o, ó ti ṣe ní fídíò. Ó dàbí bàtà bá ń wo fídíò tàbá ní kíní kan tó pààlẹ́ ká wá bú sẹ́kún kíkorò. Ẹ nǹkan tí wọ́n tún àti sọ nìyẹn pé àìkíni iṣẹ́ tá a ti parí already ni. Ó ní gbogbo Dáfídì ti burú, òun ti wá, ó ti wá. Ẹ̀rí, ó wá bẹ̀rẹ̀ sí wo ìran yẹn lọ ní ẹsẹ̀ ìkẹfà. Ó ní mo sì rí ní àárín ìtẹ́ náà. Náà mo fẹ́ kó farabalẹ̀ gbọ́ ibi dáadáa. Mo sì rí ní àárín ìtẹ́ náà àti àwọn ẹ̀dá alààyè mẹ́rin náà àti ní àárín àwọn àgbà náà, ọ̀dọ́ àgùntàn kan ó dúró bí èyí tí a ti pa. Ó ní ìwo méje àti ojú méje tí í ṣe ẹ̀mí méje ti Ọlọ́run tí a rán jáde lọ sí orí ilẹ̀ ayé. Praise the Lord. Ṣẹ́rí, that is the key. Wọ́n lọ wò ní àárín ìtẹ́ yẹn pé láàárín ibi tí àwọn àgbààgbà mẹ́rin jókòó sí, ó ní ọ̀dọ́ àgùntàn kan wà níbẹ̀ láàárín ìtẹ́ yẹn, just in front of the throne of God, ní iwájú ìtẹ́ Ọlọ́run. Ó lóun rí ọ̀dọ́ àgùntàn kan wà níbẹ̀, ó dàbí ètí àti pa. Ètí àti pa yẹn túmọ̀ sí pé tó wà bruised, tí àmì wà lára ẹ̀. Ó dàbí ẹ̀yin tẹ́ ṣe geography, ẹ̀yin geologist, kíní kan àtọ́ ń pè ní dormant volcano yẹn ni pé àwọn àpáta tó máa ń laná yẹn, àwọn kan wà jẹ́ pé volcano ni wọ́n, ṣùgbọ́n wọn ò laná rí, wọ́n sùn ni. Ẹ̀rí, bẹ́ẹ̀ náà ni ipò tí Jésù wà gangan nìyẹn. Ẹ̀rí kíkà ẹsẹ̀ keje kó lè yé wa. Ẹsẹ̀ keje, ó sọ pé ó sì wá, ó sì gbà á ní ọwọ́ ọ̀tún ẹni tí ó jókòó lórí ìtẹ́ náà. Tó bá ráyè, kó ká lọ sàlẹ̀. Tó bá ti ráyè, anytime bá ti ráyè, kó wáyè kó ká lọ sàlẹ̀. Òun ló wá wá, òun ló gbà á náà. Kí ni implication gbogbo tá a kà yẹn? Ohun tó túmọ̀ sí ni pé ìgbà tí ò séèyàn nínú gbogbo ìṣẹ̀dá Ọlọ́run pátá ní ọ̀run, kò sẹ́ni tó volunteer. Nínú gbogbo ìṣẹ̀dá Ọlọ́run pátá ní ayé, kò sẹ́ni tó volunteer. Nínú gbogbo ìṣẹ̀dá Ọlọ́run ní ìsàlẹ̀ ilẹ̀, ìyẹn àwọn òkú, kò sẹ́ni tó volunteer. Yes, Ọlọ́run wa rán kíni? Ọlọ́run rán ẹ̀mí rẹ̀ náà. Tó bá farabalẹ̀ wo ẹsẹ̀ yẹn, ó ní ìwo méje àti ojú méje tí í ṣe ẹ̀mí méje Ọlọ́run. Ipò Jésù nìyẹn kó tó wá sáyé. Position ẹ̀ nìyẹn ní ọ̀run. Ó ní ẹ̀mí Ọlọ́run. Jesus is the Spirit of God. Kò wà lọ́run nígbà yẹn ní in form of man bí èmi àti ìwọ. Ó wà lọ́run nígbà yẹn bí ẹ̀mí Ọlọ́run. Ó ní ẹ̀mí Ọlọ́run. Tí wọn náà bá mọ̀ wípé Jesus is the Spirit of God, is the Word. Ẹ̀rí, ó dàbí èmi ènìyàn ẹ̀yọ́ Ọlọ́run. God has the ability to send his breath, his spirit sí ayé. Òun ló wá wá àgbà tí ò sẹ́ni tó volunteer. Fún arábàlẹ̀ kábẹ̀ẹ́ dáadáa wà ní pé kò sẹ́yìn ẹnìkan tó volunteer. Definitely kò sí ẹ̀dá Ọlọ́run kankan tó volunteer. Ọlọ́run fúnra ẹ̀ wá volunteer rẹ̀. Wẹ́ gbà tí ò séèyàn, I will go myself. Ipò Ọlọ́run, ipò Jésù nìyẹn ní ọ̀run. Nígbà tí kíní kan wà tí a rí nínú ìwé Fílípì tó so mọ́ ibi tí a ṣẹ̀ṣẹ̀ kà yẹn, tó so mọ́ pẹ́kípẹ́kí, tó wá fún wa ní àrídájú pé yes, Bíbélì pé nínú ìwé Fílípì orí 2, Philippians chapter 2, nínú ìwé Fílípì orí 2, kẹ́ bá mi wò láti ẹsẹ̀ 5 sí 8. Mo fẹ́ ká wo ibìkan bẹ̀. Philippians chapter 2 from verse 5 to verse 8. Ẹ̀rí, ó ní ẹni èrò yìí nínú yín, èyí tí ó ti wà pẹ̀lú nínú Kristi Jésù. Ẹsẹ̀ 6 sọ pé ẹni tí ó tilẹ̀ jẹ́ àwòrán Ọlọ́run, tí kò sì kà á sí ìwọra láti bá Ọlọ́run dọ́gba, ṣùgbọ́n ó bọ́ ògo rẹ̀ sílẹ̀, ó sì mú àwọ̀ ìránṣẹ́, a sì ṣe é ní àwọ̀ ènìyàn. Ẹ̀rí, wọ́n ní nígbà tí ó sì ti rí i ní ìrí ènìyàn, ó rẹ ara rẹ̀ sílẹ̀, ó sì tẹríba títí dé ojú ikú, àní ikú orí àgbélébùú. Ṣẹ́yìn náà ti rí bẹ́ẹ̀ yẹn? Yẹn ni pé ohun tí a kà níbẹ̀ yẹn, ó so mọ́ ètí a ti kà tẹ́lẹ̀ ṣáájú wíwá Jésù. Nígbà tí Jésù, ẹni mo sọ fún wa pé a wo Jésù kó tó wáyé, gbà tó wáyé lélẹ́yìí, báwo ló yẹ ṣe kò wáyé gẹ́gẹ́ bí àgbọ̀dọ̀ àgùntàn tí a ti pa?
Ó ṣe kíní kan, ó bọ́ ògo ẹ̀, ó bọ́ sílẹ̀, ó wá mú àwọ̀ ènìyàn wọ̀. Ẹni èmi náà, I can relate with that. Ó yẹ kí wọn náà lè relate pẹ̀lú yẹn. Nígbà tí kábà pé nígbà tá a wà báyìí, bóyá nígbà tó di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹnìkan kan bímọ ni, ló bá bí ọ̀dọ́ àgùntàn. Ọ̀dọ́ àgùntàn yẹn, ó ní ojú méje, ó ní ìwo méje, ó wá bẹ̀ sí fọ̀n bí èèyàn. Ó gbọ́ èdè wa, ó gbọ́ èdè Yorùbá, ó gbọ́ èdè Haúsá, ó gbọ́ èdè Ìgbò, ó gbọ́ tàwọn òyìnbó, ó gbọ́ French, ó gbọ́ Spanish, ó gbọ́ Portuguese. Ó ta ló máa dúró? Kò sẹ́ni tó máa dúró. Jésù wá láti kú fún ìran ènìyàn, ó láti lo àwọ̀ ènìyàn láti farahàn. Ìdí ẹ̀ nìyẹn tí ìwé Fílípì yẹn sọ fún wa pé ó bọ́ ògo rẹ̀ sílẹ̀, ó wá gbé àwọ̀ ènìyàn bí èmi àti ìwọ. Ìwé Fílípì ló ṣàlàyé fún wa ìyẹn pé ó ń continue story yẹn bọ̀, ṣùgbọ́n téèyàn ò bá mọ ibi tó ti máa mú lápá bí àti lápá tọ̀hún, á dàrú mọ́ra. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Nígbà tí Jésù tó parí iṣẹ́ ìgbàlà, a kàn án mọ́ àgbélébùú, a sin, ó sì jí ní ọjọ́ kẹta. Náà kí nìkan mo fẹ́ kó o mọ̀ dáadáa, ìwọ náà àti èmi rí pé nígbà tí Jésù tí ó ń gòkèrè ọ̀run, ó gbé ara ènìyàn, ara ènìyàn ló gbé lọ. Tó gbé sọ wáyé pé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wọ́n ń wò báyìí bó ṣe ń lọ, wọ́n ń wò visibly bó ṣe ń lọ. Tẹ́ bá dẹ̀ rántí, áńgẹ́lì wa níṣẹ́ bẹ́ẹ̀ ṣé wo bó ṣe ń lọ yìí, bẹ́ẹ̀ ló ṣe máa padà wá. Ìdí tí ó fi bọ́ àwọ̀ ènìyàn lẹ̀ mọ́ ni pé ó fẹ́ gbé àwọ̀ yẹn padà at the second coming. Nígbà tó bá bọ̀ lẹ́ẹ̀kejì, àwọ̀ yẹn náà ló máa gbé padà. So kò wá nígbà tí bọ́ àwọ̀ ènìyàn lẹ̀ mọ́, ó gbé àwọ̀ yẹn dání lọ. Alẹ́ tí wọ́n á rí kàtà bá ń tẹ̀síwájú, Fílípì orí 2, ẹsẹ̀ 9 báyìí sí ẹsẹ̀ 11, tabaka ẹni á tún ní òye díẹ̀ sí ní apá abẹ yẹn. Ẹsẹ̀ kan sọ pé ó ní nítorí náà Ọlọ́run pẹ̀lú sì gbé e ga gidigidi, ó sì fi orúkọ kan fún un tí ó borí gbogbo orúkọ, pé ní orúkọ Jésù ní kí gbogbo eékún kí ó máa kúnlẹ̀, àwọn ẹni tí ń bẹ ní ọ̀run àti àwọn tí ń bẹ ní ilẹ̀ àti àwọn ẹni tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀, àti pé kí gbogbo àwọn kó máa jẹ́wọ́ pé Jésù Kristi ní Olúwa, fún ògo Ọlọ́run Bàbá. Ìwọ náà wá rí ìgbà ẹni Bíbélì wa kọ́ wa wípé Jésù Ọlọ́run wá gbéga gidigidi fún ó ti wá kúrò ní ọ̀dọ́ àgùntàn náà, kò sí níbi ẹsẹ̀ Ọlọ́run níwájú ìtẹ́ rẹ̀ mọ́, ó ti wá wà ní ọwọ́ ọ̀tún Bàbá. Praise the Lord. Torí pé ó ti gba promotion. Now, àwọn ìbéèrè kan wá jẹ jáde ńbẹ̀. Kí ló dé tó wá sọ pé òun ọmọ Ọlọ́run? Ẹ̀rí tí tó bá ti ráàyè lọ padà ka ìwé Fílípì orí 2 yẹn, wàá rí àṣírí ọ̀rọ̀ kan wà mẹ́. Àṣírí ẹ̀dẹ̀ sọ wípé wọ́n sọ pé kò kà á sí ìwọ láti bá Ọlọ́run dọ́gba. Àṣírí kọ́kọ́rọ́ gangan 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 nìyẹn. Kọ́kọ́rọ́ yẹn ni wípé nígbà tó wá sáyé, ó wrong fún ẹ̀mí láti sọ pé "I am God", torí pé Ọlọ́run kan náà ní ability láti wà lórí ìtẹ́ lókè lọ́run lọ́run, ó sì tún ní ability láti wà nínú ayé bákan náà. Ọlọ́run ni, Ọlọ́run ni. Praise the Lord. Ìgbà tí ordinary ẹ̀mí òkùnkùn lè ṣerú ẹ̀. Ẹ̀rí àwọn babaláwo àtijọ́ yẹn, wọ́n sì wá nílé, ilé tí wọ́n wà yẹn, wọ́n sì lọ pàdé nínú ilé wọn náà. Abẹ́rẹ́ gbàtọ́ ọmọ èṣù lè ṣe yẹn, Ọlọ́run tó dá èṣù gan fúnra ẹ̀, he has the ability of doing that. Now, o ti o ní bíbẹ́ nínú Philippi yẹn ló tún wá fún wa ní àṣírí pé ó kú wò pé "I am the first born." Èdè tó lè yé wa nìyẹn. There are lot of languages that human being cannot understand. A lè comprehend ẹ̀. Fún àpẹẹrẹ, kí fún wa ní àpẹẹrẹ, àwọn tó máa wo cartoon, àwọn cartoons yẹn, àwọn ọmọdé yẹn, ọ̀rọ̀ mi á yé wọn dáadáa. Ẹ rí àwọn cartoon mi ta máa ń wò, àwọn èèrà, àwọn ló ṣe cartoon yẹn, á máa sọ̀rọ̀. Ẹ rí i pé ní àwọn cartoons yẹn, tí a bá rí ènìyàn nínú cartoon yẹn tọ́jọ́, á rí i pé òye ènìyàn àti òye àwọn ẹranko wọ̀nyẹn kì í bára mu, torí pé àwa jẹ́ higher being ju àwọn ẹranko lọ. Mélòó mélòó ni ọ̀run sí ènìyàn? Èdè tó lè yé wa jù ní pé ẹni tẹ́ ń wò yẹn o, èmi lọmọ rẹ̀, síbẹ̀síbẹ̀ o, ìkankan náà ni wá. Several Jésù sọ pé ó ní "We are one", torí pé òun ni agbára àti ẹ̀mí rẹ̀. Tẹ́ bá rántí, Bíbélì sọ pé nípasẹ̀ Jésù ni a dá ohun gbogbo. Lẹ́yìn Jésù àṣekínni a dá ohun gbogbo mọ́, torí pé òun ni ọ̀rọ̀ tó ń jábọ́ láti ẹnu Ọlọ́run, òun ni agbára rẹ̀. Without this lamb níwájú ìtẹ́ Ọlọ́run, kò sí Ọlọ́run. Tẹ́ bá dẹ̀ rántí, Ọlọ́run kan fúnra sọ pé ó ní ọ̀rọ̀ ẹ̀, ọ̀rọ̀ òun gangan, òun gbéga ju orúkọ òun lọ. Ẹnìkan wá sọ pé ṣé wọn ò lè jà ní kán jà kán separate? Kò ṣeé ṣe, torí pé Ọlọ́run dá èmi àti ẹ ní àwòrán ara rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ understand kìíní yẹn. Tó bá ní Ọlọ́run dá ènìyàn ní àwòrán ara rẹ̀, wọ́n ní yes, Ọlọ́run bí Ọlọ́run ní ọwọ́ márùn-ún, ìka ọwọ́ márùn-ún, bóyá ó ní orí. Irọ́ ọ̀kan tí Bíbélì sọ kọ́ yẹn. Àwọn ànímọ́ kan wà. Lára àwọn ànímọ́ yẹn náà ni pé Mẹ́ta ni Ọlọ́run dá ènìyàn, mẹ́ta ò ṣe separate. Tí kan bá ti kúrò, kò séèyàn mọ́. Fún àpẹẹrẹ, ara, ẹ̀mí àti ọkàn. Bẹ́ẹ̀ sọ pé wọ́n ṣiṣẹ́ papọ̀. Now, tí ẹ bá sọ pé ókè o, ara ní òun ò fẹ́ bá ẹ̀mí ṣe mọ́, that kò sí ẹ tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ nìyẹn. Nígbà tí ẹ̀mí bá gòkè rí ọ̀run lọ bá ẹ̀rí bá ti ń sọ̀rọ̀ ẹ, àwa Yorùbá máa ń pòwe kan, wọ́n ní ẹ bá ṣe dùnmọ́lá wa yìí, ìgbà tí àjọ ń sọ̀rọ̀ síra wa, ẹ̀rí tẹ́lẹ̀, tí ẹ̀mí bá ti kúrò lára ẹnìkan, wọn ò ní pèlè èèyàn mọ́, ó ti di olóògbé, orúkọ mi ló ń jẹ́ yẹn. Ìkíni mò ń sọ fún wa níbẹ̀ ni wípé mẹ́ta nínú ẹyọ kan òun ni Ọlọ́run. It is inseparable. Ó kàn farahàn ní ọ̀nà mẹ́ta fún wa ni ní àwọn sáà kan. Ẹ̀rí pé ní ayé ìgbà kan, Ọlọ́run bá àwọn ènìyàn ọmọ rẹ̀ sọ̀rọ̀ ní ojú kojú. Nígbà tó dé stage kan, ó rán ọmọ rẹ̀ náà. Ó dé, Bíbélì ṣàlàyé fún wa pé Jésù ní ẹ kò ní ìdí bá fẹ́ mọ Ọlọ́run, bá ti mọ̀ mí, ẹ ti mọ Ọlọ́run. But kò yé àwọn èèyàn nígbà yẹn, òye ò lè yé wọn náà gbà yẹn náà, torí pé Bíbélì sọ fún wa pé ní ìgbẹ̀yìn ọjọ́, òye ọ̀rọ̀ Ọlọ́run á wá pọ̀ sí. Now, nígbà tó wá tó tẹ̀síwájú ẹ̀kọ́ yẹn, nígbà tí Jésù wá gbé àgọ́ ara yẹn lọ sókè, ó wá jókòó. Ṣẹ́rí ìjókòó tó jókòó lọ́wọ́ ọ̀tún bàbá yẹn, temporary reprieve ni. Ó sinmi díẹ̀ nítorí pé ó ṣe ń padà bọ̀ láti wá mú àwọn ènìyàn rẹ̀. Ẹ jẹ́ ká bọ́ síbi tá à ń lọ gan, ètí tí mo pè ní Ẹ̀mí Mímọ́, Holy Spirit. Ṣé ẹ rí ọ̀rọ̀ Ẹ̀mí Mímọ́ yìí? Ó mà ṣe o. Ìgbà míì tí máa ń gbọ́ ọ̀rọ̀ Ẹ̀mí Mímọ́ lẹ́nu ìránṣẹ́ Ọlọ́run ní ìgbà míì, máa wò pé àá, ó dàgbà àwọn èèyàn wọ̀nyí ò farabalẹ̀ kẹ́kọ̀ọ́ Bíbélì. Mo fẹ́ ká kọ́ lọ wo kíní kan náà nínú ìwé Jòhánù. Jésù òun ló kọ́kọ́ sọ pàá, ló sọ pàá pé tí n bá lọ o, ó tí n bá lọ, ẹ ayé yóò lè dájú báyìí lọ, ṣùgbọ́n tí n bá lọ, màá ní kí baba rán ẹ̀mí rẹ̀. Now, mo sọ fún àtàtà àwọn jẹ́ ẹ̀mí ẹ̀, this breath. Oh God, our God is a great God. Mo sọ fún àtàwọn àtàbà ti ní ìbéèrè, ẹ ṣáà jẹ́ ká nípa ọ̀rọ̀ Ẹ̀mí Mímọ́, ẹ jẹ́ kó máa flow, á máa dá yín lóhùn. Ọlọ́run á fún wa lókun àti agbára. Jésù sọ̀rọ̀ fún àwọn ọmọ yìí rẹ̀ ní ìwé ẹ̀ Jòhánù orí 16 ẹsẹ̀ 7, John chapter 16 verse 7. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Jésù ló sọ̀rọ̀, ó ní, "Ṣùgbọ́n òtítọ́ ni èmi ń sọ fún yín, àǹfààní ni yóò já sí fún yín bí èmi bá lọ, nítorí bí èmi kò bá lọ, Olùtùnú kì yóò tọ̀ yín wá, ṣùgbọ́n bí mo bá lọ, èmi ò rán sí yín." Tẹ́ ẹ bá gbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá, mo kó ti ẹsẹ̀ yìí gangan gan. Ó ní tóun ò bá lọ, ní ẹ̀ kò sáǹfààní kankan fún yín. Ó ní ṣùgbọ́n tí mi bá lọ, ìgbà yẹn gangan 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 òun lè máa jèrè pé ẹ̀ ń sìn mí. Àwọn ìbéèrè tó ṣúyọ, ṣe rí àwọn ìbéèrè tó ṣúyọ láti sin lọ kanlẹ̀, àwọn ìbéèrè ni mo dáhùn nípa àwọn tó ti béèrè ọ̀rọ̀ nípa Ẹ̀mí Mímọ́. Ẹ̀rí kí wàá ní iṣẹ́ Ẹ̀mí Mímọ́ gan àti sọ́dọ̀ ọ̀sẹ̀ tó kọjá, òun gangan ní iṣẹ́ tá a ṣe ní ọ̀sẹ̀ tó kọjá. Adẹ̀rí náà nínú ìwé Jòhánù yẹn tá a ṣe kàtán yẹn, ẹsẹ̀ 8 tó tẹ̀lé sọ pé ó ní nígbà tí òun bá sì dé, yóò fi òye yé aráyé ní ti ẹ̀ṣẹ̀ àti ní ti òdodo àti ní ti ìdájọ́. Ó ṣeni láàánú lónìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn ò mọ ìtumọ̀ Ẹ̀mí Mímọ́. Ó ṣe ní láàánú lónìí pé ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run wọn ò mọ ìtumọ̀ Ẹ̀mí Mímọ́. Ó ṣe ní láàánú lónìí pé ọ̀pọ̀lọpọ̀ Bible school wọn ò kọ́ ẹ̀kọ́ Ẹ̀mí Mímọ́ kànáà ní Ẹ̀mí Mímọ́. Ó ṣe ní láàánú lónìí pé ọ̀pọ̀lọpọ̀ Bible study ní churches, tó bá ti di bí Ẹ̀mí Mímọ́, ó máa ń dàrú. Kò dẹ̀ yẹ kó dàrú. Iṣẹ́ tí Ẹ̀mí Mímọ́ wá ṣe ni kó fi òye ẹ̀ṣẹ̀, òye òdodo àti òye ìdájọ́ kó fi hàn aráyé. Torí pé gbà tí Ọlọ́run, tí Jésù ń lọ, Jésù lọ in the hope pé àwọn ọmọ ìjọ Ọlọ́run yóò bẹ̀rẹ̀, tí àwọn ènìyàn ó sọ fún ẹ pé ẹ lọ, go ye to the world, kẹ́ lọ wàásù ìrere. Ó dẹ̀ mọ̀ pé àwọn èèyàn máa kóra jọ, wọ́n nílò Ẹ̀mí Ọlọ́run kọ́lọ́run bá wọn gbé again, but this time around kì í ṣe physically mọ́, ṣùgbọ́n in the spirit, láti máa bá wọn gbé, láti fi òye ẹ̀ṣẹ̀ yé wọn, láti fi òye òdodo yé wọn, láti fi òye ìdájọ́ yé wọn. Praise the Lord. Ṣùgbọ́n lónìí, ọ̀pọ̀lọpọ̀ ń gbẹ́fẹ́ gba ẹ̀mọ́ for many reasons, and that is why ẹ máa wọ ọ̀pọ̀lọpọ̀ tẹ́ wá ti ń béèrè fún Ẹ̀mí Mímọ́, "Olúwa, fún mi lágbára ẹ̀mí mọ́, fún mi lágbára ẹ̀mí mọ́." Agbára yẹn, the power yẹn, òní wọ́n bèrè. Ìgbàgbọ́ wọn ni pé tẹ́ ẹ bá ní agbára yẹn, ó ti di abẹ̀ṣẹ́kù bí òjò nìyẹn. Tó bá ti di agbára kó máa pa àwọn èèyàn lọ nìyẹn. Ìgbàgbọ́ wa nìyẹn. Kì í ṣe èèmọ̀ Ọlọ́run nìyẹn fún Ẹ̀mí Mímọ́, kó lè fi òye ẹ̀ṣẹ̀ yé mi àti ìwọ, kí Ẹ̀mí Mímọ́ lè fi òye òdodo yé mi àti ìwọ àti ìdájọ́ tí ó tẹ̀lé. Ìdí ẹ̀ gan nìyẹn tí a fi rán Olùtùnú wá.
Náà ẹ jẹ́ ká tẹ̀síwájú. Eléyìí àti sọ ní ọ̀sẹ̀ tó kọjá. Ẹ̀rí wákàtí odi wákàtí kan òun làbí ń ṣàlàyé ẹ̀. Ẹ jẹ́ tẹ̀síwájú àwọn ìbéèrè tí mo ní. Wọ́n ní báwa gan la ti wá ń gbà mí mọ̀ gan, báwa ṣe ń gbà gan ni pé ìkíní ni pé téèyàn bá pòǹgbẹ, the first ọ̀nà àkọ́tọ̀ yẹn lè fi gba ẹ̀mọ́, kéèyàn pòǹgbẹ fún pé God, I want. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ti pòǹ tó ti ní ìpòǹgbẹ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ti kọ lẹ́tà sí mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ti send messages sí mi pé àwọn fẹ́ gbé ní ẹ̀gbà ẹ̀mí mọ́sẹ̀. Ẹ̀mí mọ́ original yẹn ni o, kì í ṣe elédèdè tí àwọn èèyàn bá kiri yìí o. A sì máa dé àwọn ibìkan tí wàá rí àwọn àṣírí ọ̀rọ̀ kan nípa pípòǹgbẹ fún tàbí nípa ìgbọ́wọ́lé. Ṣé wá rí the second one yẹn níbi ìgbọ́wọ́lé yẹn? Ẹ tẹ́ bá wo ìwé First Timothy chapter 4 verse 14, òun lè máa rí àìdájọ́ ìbéèrè ṣàlàyé pé nípa ìgbọ́wọ́lé, ìránṣẹ́ Ọlọ́run bá gbọ́wọ́lé ẹ báyìí ọgbà ẹ̀mọ́. Ṣùgbọ́n mi ní advice èmi àti ìwọ ká ṣe yẹn o. Mo sọ, mo ké o, lóòótọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, ìlànà méjì ní bẹ́ẹ̀ fílẹ̀ o, ṣùgbọ́n pòǹgbẹ fún a sì fún ọ ní ìlànà tó lè fi ṣe. Ṣùgbọ́n tó o bá tẹ́ni sí ibi tí ẹ̀kọ́ tẹ́ni máa gbé ọwọ́ lé ọ, well well well, kò sí nǹkan tá a lè ṣe mọ́. Tó ayé tá a wà yìí, ó ti yàtọ̀, òfin ti change. Máa ń sọ dáadáa lórí ètò wàánú wa wípé òfin ti change, kì í ṣe òfin ayé jọ̀hún la òfin ayé jọ̀hún ò wúlò mọ́. Yẹn pé a ò lè fọkàn tán ènìyàn mọ́ láyé tá a wà yìí. So ọ̀nà méjì ní pé kò pòǹgbẹ fún, ọ̀nà kejì ní pé kí a gbọ́wọ́ lé ọ kò sì gba ẹ̀mí mọ́. So pé mi sọ pé kò sì gba agbára, so pé mi sọ pé kò sì gba agbára ẹ̀mí mọ́ báyìí, kò sì gba ẹ̀mí mímọ́. Màá sọ bí tí agbára ti wọ̀ ọ́, màá dẹ̀ sọ fún tí agbára yẹn túmọ̀ sí. Praise the Lord. Mo náà wá aago, mo sì ń ṣe ní kánmọ́kánmọ́ ká lè débi tá a lọ. Ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú nínú àwọn ìbéèrè tí mo ló wà. Ó ní kí ló wá ṣẹlẹ̀ gan-an nígbà tí ẹ bá gba ẹ̀mí mọ́? Nǹkan tó máa ṣẹlẹ̀ ní nǹkan àfojúrí ni, kì í ṣe nǹkan kọ̀kọ̀. Nǹkan àfojúrí pé ìgbé ayé ẹni yẹn á yàtọ̀ pátápátá sí àtẹ̀yìnwá, kò bára mu mọ́. Bó ṣe ń ṣe tẹ́lẹ̀ kò bára mu mọ́. Ibi tí ìyàlẹ́nu tibẹ̀ tí wá wá fèmí nìyẹn. Ẹlòmíì ẹgbẹ́ ẹ, mo rántí ní ìgbà yẹn ní ṣọ́ọ̀ṣì wa kan, ó ti pẹ́ gan báyìí. Màá wá wo àwọn tó láwọn gbẹ̀mí mọ́, the same people tó láwọn gbẹ̀mí mọ́ yìí, mo máa lọ bá olùdásílẹ̀ máa pé, "Màmá, gbogbo eléyìí tẹ̀ ń ṣe kò make sense. Àwọn tó láwọn gbẹ̀mí mọ́, àwọn tá aláàgbà mọ́ yìí gan, àìṣépè, àìjà, àkín. Àwọn tó màmá tó lóun gbẹ̀mí mọ́ lánàá ló sọ pé ẹni tó gbé sí àmì ṣàpọ̀nà ló máa pa ha." Àwọn èsì tó máa ń sábà fún mi gbà yẹn ni pé kó àtàdá ní èèyàn tẹ́mi bá ti lò tán, àwa tó sọnù. Ọ̀rọ̀ yẹn mo wádìí ẹ̀ tìǹbù bẹ́ẹ̀lì mi ò rí abẹ́rẹ́ kìdẹ́ ṣé òun nìyẹn. Ohun tó fà á ni wípé wọn ò ní ẹ̀mí mímọ́ yẹn, arúmọjẹ ni. Tí èèyàn bá ní ẹ̀mí mímọ́, gbogbo ojú máa rí pé ẹni tí ìgbà tí Paul tí Ọlọ́run pàdé ẹ̀ ní ojú ọ̀nà Damascus tí ó gba ẹ̀mí mọ́ tán, kò sí àwọn èèyàn tó tún bẹ̀rù, àwọn èèyàn tó mọ̀ wọ́n tún bẹ̀rù pé ṣé kìí ṣe pé màmá yìí pretend fún wa. Ohun tí mo sọ fún wa ni wípé tí èèyàn bá ti gba ẹ̀mí mọ́, ìgbé everything nínú ayé ẹ̀ ó máa yàtọ̀, torí pé kì í ṣe òun ló ń control ara ẹ̀ mọ́, kì í ṣe ẹ̀ṣẹ̀ ló ń control ara ẹ̀ mọ́, kì í ṣe èṣù ló ń control rẹ̀ mọ́, ẹ̀mí Ọlọ́run ló ń control ẹ̀. Ohun gbogbo máa yí padà, gbogbo ojú á dẹ̀ rí pé kíní kan ṣẹlẹ̀ sí ẹni. Ẹ jẹ́ ká bọ́ sí ìbéèrè mi. Wọ́n ní ó wá ní sọ wá jẹ́ dandan. Mo mà fẹ́ràn bí tá a dé yìí o. Ǹjẹ́ ó jẹ́ dandan fún ẹni tí ó ní ẹ̀mí mímọ́ láti fèdè fọ̀? Torí the assumption today is that tó o bá ti gbẹ̀mí ó báyìí, kó o máa fèdè fọ̀ lọ́ntì ẹnìyẹn, máa fèdè fọ̀ non stop. In fact, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ló sọ pé tí ènìyàn ò bá kí fèdè fọ̀ báyìí, kò ní ẹ̀mí mímọ́ nìyẹn. Tí bá ti gbọ́, màá sọ pé àwọn daddy ò mọ Bible, àwọn daddy ò mọ Bible. Tó bá ti gbọ́ tí pásítọ̀ bá sọ bẹ́ẹ̀, sọ sínú ni o má lọ sọ fún wọn, àwọn daddy ẹ̀ mọ Bible. Tó bá mọ Bíbélì dáadáa, wọ́n á mọ̀ pé àá ó ga o, ó dàbí department iléeṣẹ́, ó dàbí department iléeṣẹ́ ìjọba. Wọ́n á sọ pé department ibi tí wọ́n ti ń ka owó, ẹni tí ò bá ti mọ owó yẹn kà, ó ti fail ní other places nìyẹn. Kò tiẹ̀ bára mu. Wọ́n náà ní òye kan sìn, wọ́n náà èní náà ni kò ní dọ̀là. Ẹ̀ ṣe rí, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí ibi àkọ́kọ́ gan. Ṣe tí a bá mọ ìtumọ̀ ìfèdèfọ̀, problem yẹn a máa farahàn lójoojúmọ́, tá a lè máa confuse àwọn ènìyàn. Now, ibo gangan ni ọ̀rọ̀ ẹ̀mí mọ́ ti bẹ̀rẹ̀ gan-an? Ibẹ̀ gangan gangan ni ìyá ti yé wa, ìwọ àti èmi mọ̀ bẹ̀. Ṣùgbọ́n ìyàlẹ́nu tó mú wà bẹ́ẹ̀ ni pé àwa tá a mọ̀ bẹ̀ yìí, a kì í kà á.
Ohun tó sọ fún wa nìkan òun là ń ṣẹlẹ̀ lórí nínú ìwé Ìṣàkóso lórí 2. Ẹ̀ka padà lọ síbẹ̀, mo fẹ́ ká rí kinní kan níbẹ̀. Tábà ìwọ náà rí i pé àá kíní òótọ́ náà báyìí mà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa nínú Olúwa òun wọ́n ti twist ẹ̀ máa ọmọ ìjọ wọn lọ́wọ́. Ẹnìkan béèrè béèrè kan lọ́wọ́ mi, tábà débẹ̀ a máa wo ìbéèrè yẹn nínú. Ẹ jẹ́ ká ka ibi tá a fẹ́ ka iná Ìṣe Àwọn Àpọ́sítélì ní orí tó bá fẹ́ kà orí 2 ni wọ́n á gbé ní ẹsẹ̀ 1 yẹn sí ẹsẹ̀ 13, ṣùgbọ́n ibi tó ta fẹ́ lò tó wúlò fún wa nínú ìdáhùn wa, ẹsẹ̀ 4 sí ẹsẹ̀ 6 ni. Ẹ ká wo ẹsẹ̀ 4 yẹn. Ó ní gbogbo wọn sì kún fún ẹ̀mí mọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí fi èdè mìíràn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn ní ohùn. Àwọn Júù olùfọkànsìn láti orílẹ̀-èdè gbogbo lábẹ́ ọ̀run tí ń gbé Jerusalem. Nígbà tí wọ́n sì gbọ́ ìró yìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn péjọ, wọ́n sì dààmú nítorí tí olúkúlùkù gbọ́ wọn tí ń sọ̀rọ̀ ní èdè rẹ̀. Now, ẹ jẹ́ kí n sáré sọ nǹkan tó wà bẹ̀ fún wa. Àwọn ọ̀jọ̀gbọ́n Bíbélì, òye ọ̀rọ̀ yìí yé wọn dáadáa. Yẹn pé àwọn tó ń ka Bíbélì ní ìgbà gbogbo, òye ọ̀rọ̀ yìí yé wọn dáadáa. Ṣùgbọ́n ṣe ìlànà pé ọ̀pọ̀lọpọ̀ wa tá a jẹ́ Kìrìsìtẹ́nì, òye ọ̀rọ̀ yìí ò yé wa rárá rárá. Kí ni wọ́n ń pè ní wọ́n fi èdè sọ̀rọ̀? Ìgbà yẹn ló máa mọ̀. Kí ni wọ́n ń pè ní ẹ̀bùn ẹ̀mí mọ́? Ìgbà yẹn ló máa mọ̀. Ìgbà yẹn ní ìdáhùn yẹn á wá dùn dáhùn dáhùn. Ẹ jẹ́ ká wá ṣàlàyé àwọn kíní ẹ̀ka padà sí béèrè béèrè. Ní ìgbà Pentecost yẹn rí i pé wọ́n ní ẹ̀là ahọ́n bíi ti iná ó bà lé wọn. Yẹn pé ó dàbí pé iná kọ̀ọ̀kan yọ lórí báyìí kò lè ṣẹlẹ̀ mọ́, torí pé ìgbà àkọ́kọ́ nìyẹn tí agbára sọ̀kalẹ̀ lórí àwọn kan láti ibi gbogbo ayé títì. Bíbélì sọ pé àwọn ọmọ ẹ̀yìn Jésù yẹn, wọ́n ní wọ́n yí ayé ìgbà tí wọ́n yí kodò. Kì í ṣe agbára wọn, agbára kan, agbára ẹ̀mí mọ́ ni tó sọ̀kalẹ̀ láti jẹ́ kán ṣiṣẹ́ àṣeyọrí yẹn. Now, ṣé wá rí nígbà tí kí wọ́n náà ń pè ní pé ẹni pé ẹlòmíà, pásítọ̀ mẹ́rin ní èdè ìfèdèsọ̀rọ̀ yẹn, èdè ọ̀run ni. Ṣùọ́ èdè ọ̀run ni, èdè ọ̀run kọ́ ọ̀ kàbá ìbí dáadáa. Now, arábìnrin kan sọ pé pásítọ̀ sọ wípé ọ̀tọ̀ ni fífi onírúurú èdè sọ̀rọ̀, ọ̀tọ̀ ni fi mọ̀ bí ó ṣe pé méjèèjì yẹn ṣe pé èdè ó sọ pé fífi èdè sọ̀rọ̀ àti fífi onírúurú, ìkan kan náà ni gbogbo ẹ lọ ka Bíbélì. Ìkan kan náà ni Bíbélì ń sọ ń bẹ̀. Ohun tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé nígbà tí ẹ̀là yẹn dé tó gbà ẹ̀ mọ́tán, then phenomenon kan ṣẹlẹ̀, kíní kan ṣẹlẹ̀ tó yàtọ̀ sí nǹkan tí wọ́n ti rí tẹ́lẹ̀. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí, tẹ́ bá lọ wo èdè yẹn nínú Bíbélì yẹn ni pé wọ́n fi èdè mìíràn sọ̀rọ̀, ní irú èdè sọ̀rọ̀. Èdè yẹn ní ìtumọ̀ míì ní òyìnbó sọ pé ó ní they are speaking in a language not naturally acquired. Nǹkan tí ìtumọ̀ ọ̀rọ̀ yẹn nìyẹn ní èdè Gíríkì, speaking a language that you did not acquire naturally. Kí ló túmọ̀ sí? Bóyá bí mo ṣe bá yín sọ̀rọ̀ ní èdè Yorùbá yìí, mo gbọ́ èdè òyìnbó díẹ̀, àmọ́ go àmọ́ come. Tí bá wá díjú báyìí tí máa gbàdúrà ní òyìnbó, "Father, in the name of Jesus, we bless your name, we give you the glory, we give you the adoration." Mi ò fi onírúurú èdè sọ̀rọ̀ torí pé mo acquire naturally. Mo lọ kẹ́kọ̀ọ́ ni mo ti gbọ́ èdè yẹn. Ṣùgbọ́n mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, mi ò dé Germany rí, mi sì gbọ́ èdè wọn. In fact, ó jẹ́ kan náà àwọn èdè tí ó le tí mi ò lérò pé mo lè mọ̀ láyé. Kájọ wá bẹ̀rẹ̀ kí n má gbàdúrà lẹ́sẹ̀ nìkan, kí n kàn máa sọ pure German, kí n máa sọ jáde lẹ́nu báyìí, kí ọmọ Germany, àwọn ọmọ tó wá láti ara Germany tó wá wà bẹ́ẹ̀, tó wà pé "What?" Tó bá gbàdúrà yìí, òun gbọ́dọ̀ lajú pé "What?" Àwọn òmìnira tó kèlélẹ̀ tó bá ṣe pé gbàdúrà sáà ẹ̀sà ẹ ti gbé lu wa ni wọ́n ní mi ò gbé bẹ́ẹ̀ ni. Èmi ni màá tún máa bèèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni mo sọ ní èdè ìlú yín? Nǹkan tó ń pè ní wọ́n fi èdè sọ̀rọ̀ nìyẹn sà. Mà ẹ tún lọ ṣe ìwádìí dáadáa. Tí a bá rí ẹnikẹ́ni tó lòun ka Báíbù ń dé ìkórìtà kan tó ní irọ́ o, kò ní bẹ́ẹ̀ o, ẹjọ́ ẹni kó gbé Báíbù ẹ̀, kó fi commentary tì í, kó wá Bible dictionary, kó gbé wá, kó jẹ́ ká jọ wò. Ìfi èdè sọ̀rọ̀ ó ní kí ènìyàn kó sọ èdè tí ì ṣe pé ó fowó kọ́ tàbí tí wọ́n kọ́ níbi kankan. Ó dàbí pé kí kájú abẹ́rẹ́ báyìí, kí pásítọ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ Polish ẹgbẹ́ àwọn ará Poland nìyẹn, kó wá da èdè wọn bolẹ̀, kó máa fi gbàdúrà. Ẹtún wá wo implication tó wà ń bẹ̀ o. Tí ènìyàn bá ń fi èdè sọ̀rọ̀ ó àti ìdèbẹ̀ ó àti ìdèbẹ̀ mi ìfẹ́ kó dàrú mọ́ wa lójú. Ẹ kò tẹ́ bá ti gbọ́ pé pásítọ̀ kan bá sọ pé ìyàtọ̀ wà láàrin fífi èdè sọ̀rọ̀ àti sọ onírúurú èdè, ẹ sọ fún pé ẹ sà ó dà pé ẹ̀ mọ̀ Bíbélì. Wọ́n tó bá tó ẹ̀kọ́ mọ̀ Bíbélì ni Wọ́n á mọ̀ pé ìkankan náà òní Bíbélì sọnù méjèèjì yẹn. Ẹ jẹ́ kí wọ́n á proof ọ̀rọ̀ tí mo sọ fún wa yẹn. Mo sọ̀rọ̀ kan lẹ́nu, mo ní ṣé ó jẹ́ dandan kéèyàn fi èdè sọ̀rọ̀ nígbà tó bá ẹ jẹ́ ká sáré wo ìwé Acts of Apostles, Ìṣe Àpọ́sítélì orí kejì yẹn, ẹsẹ̀ 4. Tá a bá wo ti àwọn wọ̀nyí, nígbà tó gba ẹ̀mí mọ́, kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn? Wọ́n fèdè sọ̀rọ̀ bí sáà ṣe kàtọ́ yìí. Wọ́n ní gbogbo wọn sì kún fún ẹ̀mí mọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí fi èdè mìíràn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn ní ohùn. Ẹ̀rí ẹ̀mí fún ẹlòmíì lóhùn. Tó bá láyè kó ká lọ sàlẹ̀, mo ní kó ká láti orí kìíní dé orí kẹta, wọ́n máa gbọ́ oríṣiríṣi àwọn èdè tí wọ́n sọ. Bíbélì ṣàlàyé ẹ̀ fún wa síbẹ̀. Gbogbo ìlú tí wọ́n sọ èdè ẹ̀ pátá, Bíbélì ṣàlàyé ẹ̀ fún wa níbẹ̀. So àwọn ọmọ ìlú yẹn táwọn wà ní Jésù lásìkò gbà yẹn, wọ́n ní, "What? Èdè ìlú wa làwọn yẹn sọ." Àwọn kọ̀ọ̀rọ̀ yẹn yà wọ́n lẹ́nu. Àwọn kan fún wọn ṣe ẹ̀yẹ pé dẹ́bìlì àwọn ẹtì mutí ẹ òye òye wọn, bí òye òṣè yé àwọn kan lónìí tí ọ̀rọ̀ ìgbàgbọ́ tí wọ́n sọ kàtàkàtà tí òye wọn. Tẹ́bá tí wọ́n lọ wo àwọn míì tó gba ẹ̀mí mọ́ ní ìjọ àkọ́kọ́ yẹn, ní ìwé Acts of Apostles yẹn, ẹ jẹ́ ká lọ sí orí 4, ẹsẹ̀ 31. A tún rí àwọn míì náà tí wọ́n gba ẹ̀mí mọ́ yẹn. Acts of Apostles chapter 4 verse 31. Ẹni àwọn kan náà gba ẹ̀mí mọ́, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ sáwọn? Wọ́n ní yẹn, Acts of Apostles chapter 4 verse 31, Bíbélì ní nígbà tí wọ́n gbàdúrà tán, ibi gbogbo ibi tí wọ́n péjọ pọ̀ sí ó sì mì tìtì, gbogbo wọn sì kún fún ẹ̀mí mọ́, wọ́n sì ń fi ìgboyà sọ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣe rí àwọn kan báyìí? Ìgbà tí àwọn wọ̀nyí gba ẹ̀mí mọ́ tán, Bíbélì ò kọ àkọsílẹ̀ rẹ̀ pé abẹ́rẹ́ pé Ọlọ́run gbàgbé ni. No, Bíbélì ò kọ àkọsílẹ̀ rẹ̀ pé wọ́n sì ń fi èdè míì sọ̀rọ̀. Tẹ́ bá ka tàìkan yẹn, nígbà táwọn gba ẹ̀mí mọ́ tán, wọ́n fi èdè míì sọ̀rọ̀. Ìyẹn jẹ́ dandan torí pé God was God. Ọ̀kan tí Ọlọ́run ṣe bẹ́ẹ̀ ni pé ó fẹ́ attract people of diverse of culture, kọ́lọ́ bẹ̀ pé kíní kan ṣẹlẹ̀ lónìí. Ṣùgbọ́n táwọn wọ̀nyí tí wọ́n tó ibi náà mì tìtì lọ́dọ̀ táwọn wọ̀nyí náà. Ṣùgbọ́n nígbà tí àwọn gba ẹ̀mí mọ́ tán, wọ́n kàn bọ́ sí gbòòrò ni, wọ́n kàn fi ìgboyà wàásù, wọ́n kàn fi ìgboyà wàásù Ọlọ́run non stop. Wọn ò tiẹ̀ lè dúró mọ́, wọ́n kàn sọ̀rọ̀ ṣáájú wọn lọ ní. Ẹ jẹ́ kí n tún fún wa ní àpẹẹrẹ mi. Orí 8 Ìṣe Àpọ́sítélì ẹ̀kan náà ni ṣe pé ìjọ àkọ́kọ́ nìyẹn, orí 8 ẹsẹ̀ 17, Acts of Apostles chapter 8 verse 17. Tá bá wo ẹsẹ̀ 17 yẹn, Bíbélì sọ tàwọn kan náà bẹ̀. Ó ní nígbà náà ni wọ́n gbé ọwọ́ lé wọn, wọ́n sì gba ẹ̀mí mímọ́. Tó kò bá kó kákọjá abẹ yẹn tún yàtọ̀. Nígbà tó gba ẹ̀mí mọ́ tán, wọn ò fèdè sọ̀rọ̀, wọn ò tiẹ̀ jáde lọ wàásù kankan, wọ́n lè ti gba ẹ̀mí mọ́. Tó bá wo orí 9, mo ní àpẹẹrẹ pọ̀ kálá ní àkókò ni a máa tún yẹ́lẹ́yẹ́lẹ́ gbogbo ibi tí wọ́n ti gba ẹ̀mí mọ́ pátá, wà ní pé reaction ìgbà ẹ̀mí mọ́ yẹn ó yàtọ̀ síra wọn. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ ti Paul gan. Ẹ ká wo àpẹẹrẹ ti Paul ní orí 9, ẹsẹ̀ 17 yẹn náà ni, chapter 9, Acts of Apostles chapter 9 verse 17. Bẹ́ẹ̀ ni Ananias sì lọ, ó sì wọ inú ilé náà. Nígbà tí ó sì fi ọwọ́ rẹ̀ lé, ó ní, "Sọ́ọ̀lù arákùnrin, Olúwa ni ó rán mi, Jésù tí ó fi tó fi ara hàn fún ọ ní ọ̀nà tí ìwọ bá wá, ó ní kí ìwọ kí ó lè ríran, kí o sì kún fún ẹ̀mí mọ́." Àkọsílẹ̀ wà wípé nígbà tí Paul gba ẹ̀mí mọ́, kò fèrè sọ. Later, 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 òun ló ní ẹ̀bùn yẹn. Later òní Paul ní ẹ̀bùn ìfèdèsọ̀rọ̀. Mo dẹ̀ ti sọ fún wa wípé ìfèdèsọ̀rọ̀ kì í ṣe èdè ọ̀run náà ń pè ní ìfèdèsọ̀rọ̀, èdè ayé, ṣùgbọ́n èyí tí o tó acquire not by natural means. O acquire, kì í ṣe owó ló fi wọn kọ́ ẹ, o dẹ̀ bẹ̀ sí sọ. Ẹ jẹ́ kí n fa ní ṣọ́kà méjì kan. Ìkà kan ni pé ìfèdèsọ̀rọ̀ kò wúlò nínú ìjọ. O gbọ́dọ̀ tí mo sọ, speaking in tongues is not useful in a worship service. Ah, olótán àbí? Ok, ní sùúrù, máa ṣàlàyé ẹ̀, mo ní àkókò láti ṣàlàyé. Ṣọ́kà kejì ni wípé ó tiẹ̀ ní ẹ̀bùn tí ò ó ní ẹ̀bùn tí mi ò tiẹ̀ kà sí rárá, tí mi tiẹ̀ gbàdúrà kí n ní, mi ò dẹ̀ pòǹgbẹ fún ẹ̀bùn yẹn, ṣùgbọ́n kó lè yí wa dáadáa. Ó yá, calm down, ẹ farabalẹ̀ díẹ̀, ẹ farabalẹ̀ díẹ̀, ẹ jẹ́ ká lọ wo Bíbélì. Ṣùgbọ́n ìbéèrè kan ni màá tún lò bí láti dáhùn ìbéèrè. Ẹnìkan sọ pé Ẹ yo, kí wọ́n náà pè ní ẹ̀bùn ẹ̀mí gan? Ẹ ibi tí mo lọ gan nìyẹn. Ẹ rí bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan ní ẹ̀yin ò gba agbára nígbà tí ẹ̀mí mọ́ bá bà lé yín. Ṣé rí, mo ṣe episode kan lórí ẹ̀mí mọ́. Mo pè ní ẹ ẹ ṣekebele àbí rekebobo ṣogologo báńgòṣe. Ó dà pé episode 53 ni. Ẹnìkan sọ fún mi sìn, ó ní 53, episode 53. Ṣe confirm ṣá? Ẹ ṣe episode 53 òun náà pé tó bá lọ kà wá rí pé fún mi lágbára, fún mi lágbára, tó bá bèèrè pé ló bá gbára ẹ ṣe, má bèèrè àwọn ìkílẹ̀ bá gbára ẹ ṣe. Ah, láti wọlé ṣe, láti wọlé àjẹ́ ni ò ní ìdí gbogbo yẹn. Bí ẹ̀yin ò gba agbára nígbà tí ẹ̀mí mọ́ bá bà lé yín, ẹ̀yin ó sì máa ṣe ẹlẹ́rìí mi. Ìdí tí a fi ń gba agbára ẹ̀mí mọ́ ni pé láti jẹ́rìí Jésù Kristi, to go out and talk about Christ, to win millions for him, no more, no less. Ẹ̀yọ́ kò sí ilé oṣù kan tó ṣù kan kọ́sẹ́ ní wíyà ṣẹ́rí. A ò ní ẹ̀mí mọ́. Òun ló jẹ́ ká gbà wípé àwọn wọ̀nyí wọ́n ní agbára. Ẹ gbà mo sọ fún yín yẹn. Òun ló jẹ́ ká gbà pé wọ́n ní agbára. Ṣùgbọ́n tí ẹ̀mí Ọlọ́run bá wà ní ayé wa, in fact, ẹ máa béèrè pé ẹ àti bọ́tẹ̀ ní oṣù wà níbì kan. Ṣùgbọ́n kì í ṣe bí ìwọ àti èmi, àwọn tó yẹ kókó wa, blasphemy náà ń sọ. Àwọn tó mọ̀ ìfún wọn purọ́ ni. Mo ní àwọn àpẹẹrẹ, ṣùgbọ́n àkókò ni ó mà dùn mí o. Wákàtí kan kéré fún mi díẹ̀. Ẹ jẹ́ ká wo àwọn ẹ̀bùn ẹ̀mí. Tó bá ti ráàyè, dákun, ṣáà lọ sínú ìwé Kọ́ríńtì kìíní orí ẹyọ Kọ́ríńtì kìíní yẹn ni. Tó bá dé Kọ́ríńtì kìíní, ẹ jẹ́ ká tiẹ̀ wò, because kò yẹ ká máa sọ̀rọ̀ lórí. Ó yẹ ká rí nǹkan kan tá a máa dìmú, tèmi àti ìwọ, tá a máa dìmú, tá a máa sọ pé ẹ̀kọ́ Bíbélì là ń kọ́. Kì í kàn sí pé ká lọ máa kọ́ pé nǹkan báyìí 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 ní Bíbélì sọ, tí àwa gan rẹ̀ ní òye ẹ̀. Kọ́ríńtì kìíní orí 12, ẹ̀rí ṣe ẹni tí wọ́n bá wo ẹsẹ̀ àkọ́kọ́ mbẹ̀, First Corinthians chapter 12 verse 1. Kí ni verse 1 sọ? Verse 1 sọ ọ̀rọ̀ tó yẹ kí èmi àti ìwọ ká fi sọ́kàn. Ó ní, ǹjẹ́ ní ti ẹ̀bùn ẹ̀mí, ará, èmi kò fẹ́ kí ẹ̀yin kí ó jẹ́ òpè. But unfortunately, ní ti ẹ̀bùn ẹ̀mí láyé tá a wà yìí, òpè ní 99% Kìrìsìtẹ́nì. Wo kò yé wọn, bóyá a ò rí ẹni tó kọ́ wọn ní o, tàbí àwọn gan wọ́n gbàgbọ́ nínú zeal, ẹyọ ìtara tí ò ìtara láì ní ìmọ̀. Bíbélì ó ní nípa ti ẹ̀bùn ẹ̀mí, èmi ò fẹ́ kí ẹnikẹ́ni kó jẹ́ òpè. Now, ẹ jẹ́ ká wá lọ wo àwọn ẹ̀bùn ẹ̀mí tó wà. Ẹsẹ̀ kẹjọ, ẹsẹ̀ kẹsàn-án àti ẹsẹ̀ kẹwàá òun láti máa rí. Kí ló wà lẹ́sẹ̀ kẹjọ? Bíbélì sọ pé ó ní nítorí tí ó fi ọ̀rọ̀ ọgbọ́n fún ẹnìkan nípa ẹ̀mí, àti fún ẹlòmíràn ọ̀rọ̀ ìmọ̀ nípa ẹ̀mí kan náà. Ẹ̀rí, ẹ̀bùn ńlá ni ọ̀rọ̀ ọgbọ́n. Nígbà tí Ọlọ́run bá fún, tí èèyàn bá gba ẹ̀mí mọ́, tí Ọlọ́run bá fi ẹ̀bùn jẹ́rí ẹ̀bùn yẹn, èèyàn lè lẹ́yọ kan, ó lè ní méjì, ó lè ní gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni mo wí fún wa. Ṣùgbọ́n ó gba ẹ̀mí mọ́ tán, Ọlọ́run wá fún ní ẹ̀bùn tó ti ẹ̀mí mọ́ yẹn, àwa pè ní ọ̀rọ̀ ọgbọ́n. Ẹni pé á dúró ní àárín àwùjọ, á sọ̀rọ̀, á kàn sọ̀rọ̀. Àwọn èèyàn ti máa gbọ́ ọ̀rọ̀ wọn ní wọn kàn máa tó bá ti fẹnu lé ọ̀rọ̀ báyìí, gbogbo èèyàn dákẹ́ wẹ. Orí ọ̀fẹ́ ńlá ni. Èmi fẹ́ràn ẹ̀bùn yẹn pọ̀. Ẹ̀bùn kejì tá a mẹ́nubà ní ẹsẹ̀ kẹjọ yẹn ní ẹ̀bùn ìmọ̀. Àlẹ́ lómi àṣì Bíbélì, á sì máa wàásù, á dàbí pé dádì ẹ̀ ló kọ́ tóun náà jókòó tì í. Ẹlòmíì a máa wàásù Bíbélì, á dàbí pé òun Ọlọ́run fún ní báírò láti kọ báìbù yẹn, á kàn máa túmọ̀ ẹ̀, á máa tú ọ̀ máa pé, ah, what? So kí ni ìwà bíbà ẹ̀? Ẹ̀bùn ẹ̀mí mọ́ ni. Irú ẹ̀bùn tí mo fẹ́ káwọn Kìrìsìtẹ́nì máa lé kiri nìyẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ní ẹsẹ̀ ìkẹsàn-án. Bíbélì sọ pé, yẹ pé mo sọ First Corinthians chapter 12 yẹn làwọn, ó ní àti fún ẹlòmíràn ìgbàgbọ́ nípa ẹ̀mí kan náà, àti fún ẹlòmíràn ẹ̀bùn ìmúláradá nípa ẹ̀mí kan náà. Ṣẹ́ni ẹ̀bùn méjì tó fara hàn bẹ́ẹ̀ yẹn, ẹ̀bùn ìgbàgbọ́. Tẹ́ bá wo ẹlòmíì, ó ní ìgbàgbọ́ ẹ̀ tí ó lè kọjá nǹkan tó normal. Kò sáàyè mọ́. Ó lè kọjá nǹkan tó normal. Ìgbàgbọ́ àwọn kan ti kọjá, ó ti di abnormal. Nǹkan táwọn ayé máa pè ní wọn ní abnormal lè ẹ̀bùn ni. Ohun gbogbo Abraham ó rí failure báyìí, ó rí failure báyìí. This is fail, Mr. Failure. Ó lè gbàgbọ́ pé God is there and he is going to do it. Ẹ̀bùn ẹ̀mí ni. Ẹni ẹ̀bùn kan náà wọ́n pè ní ìmúláradá, healing. Ẹni tàbá ti ní Báyọ̀ tó bá ti ní ẹ̀bùn ìmúláradá, ó tán, tájà tẹ̀rọ ń sá lọ́bẹ̀ náà ní ẹ̀bùn ní ẹ̀bùn ní ìbùn yẹn náà dára, kò sẹ́ni tí ò lè ní. Wọ́n sọ pé ẹni báyìí orí fọ́ọ̀dẹ̀ lọ́bẹ̀, kì í ṣe pásọ̀, kì í ṣe. Tẹ bá wo church history, ẹlòmíì goldsmith ni, àwọn goldsmith Ẹ mọ̀ goldsmith, àwọn tó ń ṣe kúbà, ìbá kan lọ pé ẹnìkan ti kú o, á dẹ̀ fi tó ti ń ṣe fìfìfì rẹ̀, á lè lọ gbàdúrà fún ẹni, á dẹ̀ jí. Ẹ̀bùn tí ẹ bá ní ẹ̀mí mọ́, Ọlọ́run lè fi ẹ̀bùn yẹn tì í fún. Ní ẹsẹ̀ 10, ẹni ẹsẹ̀ 10 yẹn, òní wọ́n kọ bí òní wọ́n kọ gbogbo yòókù sí. Ó ní àti fún ẹlòmíràn iṣẹ́ ìyanu ṣe. Ẹni ẹ̀bùn ní o. Ẹ kàn ní pé ẹ kò gbàdúrà, iṣẹ́ ìyanu á bẹ̀rẹ̀. Mi ò sọ iṣẹ́ ìyanu metaphysics o, mi ì sọ yẹn o. Ẹni àti fún ẹlòmíràn ìsọtẹ́lẹ̀ abẹ́rẹ́, àti fún ẹlòmíràn ìmọ̀ ẹ̀mí yàtọ̀, àti fún ẹlòmíràn onírú èdè, àti fún ẹlòmíràn ìtumọ̀ èdè. Ṣé ti wá rí bẹ́yẹn? Tẹ́ bá ní ètò parí ẹ̀ yẹn, ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Àwọn kan ní ẹ̀bùn yẹn, tẹ́lẹ̀ kan bá ti ṣe ẹ̀ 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 làgbẹ̀ lọ́jọ́ pẹ̀lú lọ́jọ́, àwọn yẹn máa ń fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ olúfẹ́ sọ fún àjẹ́. Ìmọ̀ ẹ̀mí yàtọ̀, ẹ̀bùn ńlá ni. Àti fún ẹlòmíràn onírú èdè tí a sọ látàárọ̀ yìí. Ṣe ni pé ẹyọ kan ni nínú gbogbo ẹ̀bùn mẹ́sàn-án tó wà. Wọ́n ní ẹlòmíì ìtumọ̀ èdè níbi tí mo bá fi kún lẹ́ẹ̀kan ni. Ṣe rí tí ènìyàn bá ní onírúurú èdè, fún àpẹẹrẹ, mo fi èdè Germany ṣe example ní ẹ̀kan yẹn. Mo nílò ìjìká, mo gbàdúrà, mo lè sọ German, pé mo ní ẹ̀bùn àti sọ onírúurú èdè yẹn, pé mo ní ẹ̀bùn àti fi èdè sọ̀rọ̀ yẹn. Mi ò lè mọ̀ túmọ̀ ẹ o. Ẹ̀bùn míì tún ni mímọ̀ ìtumọ̀ èdè yẹn, ni pé nígbà tí mo bá sọ, tí bá sọ sentence kan ẹyọ, fún àpẹẹrẹ, jẹ́ kí n lo èdè òyìnbó fún àpẹẹrẹ, káwé pé root ni mí, mi dé school rí. Àdúrà wa lọ, mo wá ní Father in the, mo ti gbàdúrà Yorùbá, ó kàn yá, mo ní our Lord and Heavenly Father, bàbá wa ti bẹ̀ ní ọ̀run, bó ṣe gbọ́dọ̀ máa lọ nìyẹn. Tí mi bá ní ẹ̀bùn sísọ onírúurú èdè, ṣùgbọ́n mi ò ní ẹ̀bùn títúmọ̀ ẹ̀, minus ni. Nǹkan tí bẹ́ẹ̀ sọ nìyẹn. Ẹ̀yin ma sáré fún wa ní ìṣẹ́jú díẹ̀ lára láti lọ wò, minus ni fún mi. Tí ẹtẹ́ kí tún sọ, tí n bá ní ẹ̀bùn sí fífèdè sọ̀rọ̀, kí wọ́n kí mi ò gbọ́ òyìnbó rí o, mo torí pé mi ní ìgbé èdè Germany, n bá fi èdè Germany yẹn ṣàpẹrẹ, ṣùgbọ́n mo gbọ́ òyìnbó díẹ̀. Mo ti wà nínú ẹ̀mí báyìí. Mo wá ní, Lord, we declare today that by the reason of anointing that God, we pray that you come down tonight and touch us. And wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀. Ṣẹ́ni tí n bá lajú, gbogbo tí mo sọ pátá, tí wọ́n bá yẹ kí wọ́n fídíò ẹ̀ fún mi ni màá tó mọ̀ pé ẹ́, ṣé mi ni mo sọ òyìnbó? Wọ́n da ẹ dákun, kí ni mo sọ? Èdè tí mo gbọ́dọ̀ sọ, mi lè mọ̀ túmọ̀ ẹ̀, torí pé Ọlọ́run lè lọ mú, ó lè lọ mú ẹ ẹ Twi, èdè kan ní Ghana, ó lè mú Twi kí n máa sọ Twi lẹ́nu lójú ayé. Ṣé mo gbọ́ Twi ni? Mi ò gbọ́. Mo ṣe sọ lójú ìran yẹn gan sẹ́ẹ̀ gan, mi ò mọ̀. Ahọ́n mi, Ọlọ́run fún mi ní utterances yẹn, ṣùgbọ́n àdúrà ni mo gbà. Tábàdí ọmọ Ghana níbẹ̀, á lè máa dá, á máa ṣàmì tẹ́lẹ̀ tí mo lẹ́ sọ̀rọ̀ mi mọ̀kan tí mo ń sọ kàtà pé ní wọ́n fèdè sọ̀rọ̀ nìyẹn o. Ṣùgbọ́n tí n bá wá lọ ní, tí n bá ní orí ọ̀fẹ́ kọ́lọ́ tó wá fún mi ní ìtumọ̀ èdè, tí mo wá da èdè yẹn bọ́lẹ̀, tí mo ní tonight, alẹ́ yìí, màmá sọ ní sentence and the interpretation, sentence, interpretation, bó ṣe máa wá nìyẹn. Praise the Lord. Ṣé wọn náà rí i pé wọn náà wà láǹdì ẹ kó bóyá èdè tó ń gbọ́ ẹ bóyá rubbish ni? Mo sọ yìí láti lu ọ̀rọ̀ yẹn. Ẹ kí ni ká ṣẹlẹ̀ ní church wa láyé ìgbà kó ti pẹ́ gan báyìí o? Wọ́n á sọ pé wọ́n bèrè sọ̀rọ̀, èmi ò tiẹ̀, wọ́n ti mọ̀ mí sí yẹn, mọ̀ máa wò wọ́n ni. Wọ́n akọrin kan lọ́jọ́ kan, ẹ má bínú fún bẹ́ẹ̀ waste time wa. Màmá yẹn nínú ẹ̀mí, ó ní kìrì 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 kìrì. Gbogbo ọ̀rọ̀ orin tó kọ yẹn, kìrì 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 ní gbogbo ẹ̀. Wọ́n ìgbà tí wọ́n ṣe ló bá kọ Yorùbá version, ṣùgbọ́n Yorùbá version, ọ̀rọ̀ tó yé mi dáadáa ni. Mo wá bú sẹ́ni ibi tí mo jókòó sí, àwọn ẹni kí ló dé? Mo ní language tó ń túmọ̀ sí èdè Yorùbá yìí. Ó ní kíúrì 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 yẹn ni. Inú kíúrì yẹn náà ló ti mú pé Olúwa gbà wá. Inú kíúrì yẹn náà ló ti mú ìyanu ṣẹlẹ̀. Wọ́n ní ẹ̀rọ fake ni, fake ni, kò sí nǹkan tó jẹ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ló sọ bẹ́ẹ̀ náà. Jẹ́ kí n sọ kíní kan, jẹ́ kí n sọ kíní kan. Mo sọ lẹ́ẹ̀kan, mo ṣe yẹn lẹ́nu gbogbo ẹ̀, ó lè ní gbogbo ẹ̀, fine. Mo wá ní, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní ìfèdèfọ̀ wúlò nínú church. Jọ try, tó bá ti ráàyè, lọ ka ìwé Kọ́ríńtì kìíní orí 14 ẹsẹ̀ 1 sí 15. Paul sọ̀rọ̀ kan níbẹ̀ pé tí wọ́n bá ti rántí àlàyé tí mo ṣe yìí, mo á dúró sínú church. Bí mo ṣe ń gbàdúrà lọ, mo bá bọ́ sí èdè Jámánì.
Mo bá bẹ̀rẹ̀ sí sọ Jamani, bá bẹ̀rẹ̀ sí sọ Jamani. Ẹ jọ̀ọ́, àwọn mélòó ló gbọ́ Jamani nínú ṣọ́ọ̀ṣì tí mo ti ń sọ? Kò sí. Èmi gan tí mo sọ Jamani, ǹjẹ́ ó yé mi? Kò yé mi. Paul ní kò ní láárí nǹkan tí mo ṣe yẹn, kò ní láárí. Ó ti Bíbélì tiẹ̀ sọ fún wa pé irú ẹni bẹ́ẹ̀ kan mú jáde kó nùjọ, kó má disturb service, káwọn kí ìsìn lè máa lọ. Bíbélì sọ bẹ́ẹ̀, kì í ṣe mi o, màá fi hàn ẹ́ o. Paul sọ pé kò make sense. Ó ní ẹ ká tẹ̀ lọ́ka. Mo ní mo sọ pé tó bá ti délé, mo ní kò try kò tún ka First Corinthians chapter 14 verse 1 to 15. Wà wá rí ìfèdè fọ̀, wá rí ìhà tí Paul fúnra ẹ̀ tó kọ. Ó débi kan nínú chapter yẹn, ó ní èmi tí mo wọ̀ yìí, ó ní mo fèdè fọ̀ ju gbogbo yín lọ. Ó ní but kò ní láárí nínú church. Now, First Corinthians, ẹ má yẹ ká sọ̀rọ̀ jù, chapter 14, chapter 14. Now, ẹ jẹ́ ká sáré wo 22 bẹ́ẹ̀ torí àkókò wa ti lọ pátápátá. Ẹni mo sọ fún wa pé one hour, one hour kẹ ẹ a dẹ̀ fẹ́ continue ní next week. 20, chapter 22, sorry, chapter 14, verse 22. Paul sọ fún kan bẹ́ẹ̀, ó ní a ti kọ́ nínú òfin pé nípa àwọn aláhọ́n mìíràn àti elétè mìíràn ni èmi ò fi bá àwọn ènìyàn yín sọ̀rọ̀, síbẹ̀ wọn kì yóò gbọ́ tèmi, ní Olúwa wí. Now, nínú ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, Paul try láti jẹ́ kí òye kíní kan yé wa. Now, tẹ́ bá wò láti ẹsẹ̀ kíní, ìfà lórí Bíbélì, because topic Bible mi ni ìfèdèfọ̀. Ẹ̀yọ́ ìfèdèfọ̀ oní topic Bible mi. Ó wá ṣàlàyé tẹ́lí. Tẹ́ bá dé, mo sọ fún wa pé ẹ ká wo ẹsẹ̀ kan sí torí àkókò wa. À ní time rárá àtọ̀. Ó ní tí ènìyàn bá ń sọ̀rọ̀ ní èdè àìmọ́, ó ní ní ẹsẹ̀ 13, ó ní nítorí náà jẹ́ kí ẹni tí ó ń sọ̀rọ̀ ní èdè àìmọ́ gbàdúrà kí ó lè máa ṣe ìtumọ̀. Nítorí bí èmi bá ń gbàdúrà ní èdè àìmọ́, ẹ̀mí mi ń gbàdúrà, ṣùgbọ́n òye mi ó jẹ́ kí ni? Ó jẹ́ aláìléso. Ẹ jọ̀ọ́, ẹ kà lédè òyìnbó, ẹ rò pé if I pray in the spirit, àwọn kan sọ pé ìyẹn ni pé ẹ jẹ́ kí n sáré dáhùn ìbéèrè kankan tó lọ. Mo rántí ìbéèrè kan ní kí wá ní àwọn tó ń gbàdúrà tó ní "I pray in the spirit, pray in the spirit, pray in the spirit." Wo, ẹni tí ò bá ní ẹ̀bùn ìfèdèfọ̀ kò lè pray in the spirit. Ṣé kí n tún sọ? Mo ní ẹni tí ò bá ní ẹ̀bùn ìfèdèfọ̀ kò lè pray in the spirit, because pray in the spirit bẹ̀rẹ̀ láti ní ẹ̀mí, láti ní ẹ̀bùn ìfèdèfọ̀. Yẹn ni pé nígbà tí n bá ń fèdè fọ̀ nínú àdúrà, àbí oní Paul sọ mẹ́, ó ní kò ní láárí fún anybody. So ó lè jẹ́ a congregation of 100, ó ní fún àwọn mẹ́ta ló ní ẹ̀bùn ìfèdèfọ̀. Tí a bá àwọn mẹ́ta wá ń fi tó wá ń pray in the spirit, kí ni kí àwọn yòókù kan ṣe? Àkókò wa ti lọ, adé ìṣẹ́jú 3. Láàrin ìṣẹ́jú 3 yẹn, mo fẹ́ parí ọ̀rọ̀. Ẹ̀rí mo ní àkótán, ìdá 90% àwa Kìrìsìtẹ́nì a ò ní ẹ̀mí mímọ́. Ẹ̀ tí ò bá ju bẹ́ẹ̀ lọ gan yẹn ni pé 90% àwọn tó ń claim pé àwọn ní ẹ̀mí mímọ́, 90% àwọn tó máa dúró sórí ọ̀tà tó máa ní ṣe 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 ṣe, 90% wọn ò ní ẹ̀mí mímọ́. Báwo ni mo ṣe mọ̀ láti mọ ẹ̀mí yàtọ̀ pé ẹni ò ní ẹ̀mí mímọ́? Ó kọ́ èdè tó ń sọ yẹn ni wọ́n sọ sí lẹ́nu ni tàbí tó ń gbọ́ tẹ́tẹ́ lómi sọ. Tó bá jẹ́ pé èdè ni, á jẹ́ èdè ibì kan. Ẹ gbà pé ìsọ fún yín. Now, lẹ́yìn náà kọ́, ṣùgbọ́n mo fẹ́ fi dá ọ lójú pé ní Wednesday tá a máa mú yìí, tó bá ní lọ́kàn pé o nílò ẹ̀mí mímọ́, a ó ṣe àtẹ̀jáde kan jáde, a wà fún wa ní procedure. Kí ni àwọn nǹkan tó o máa kọ́kọ́ ṣe, tó o máa ṣe? Wàá ti fi rẹ̀ sínú àwẹ̀ lọ́jọ́ Wednesday yẹn. A wà kọ́ jáde, ẹ̀rí wàá wá kà jáde, ẹ̀rí á send ẹ̀ lórí WhatsApp wa, tàbí tó bá need individually, á ṣe ní PDF file tá send it out. Procedure bí yẹn ṣe lè gba ẹ̀mí mọ́, á wà kọ́ jáde fún wa. Then nígbà tó bá kọ́ jáde fún wa yẹn, wà wá tẹ̀lé. Mo sọ fún ẹ pé mo ní mi nífẹ̀ẹ́ kó jẹ́ kẹ́nìkan gbọ́wọ́lé ẹ̀. Wà wá tẹ̀lé. Lára ẹ̀ ni pé wà á tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Wà kí ṣe wà á tọrọ nìkan, wà á confess ẹ̀, wà á fẹnu àwọn ẹ̀ṣẹ̀ tó èyí tó mọ̀, wà á sọ bó ṣe máa, àwọn ẹ̀ṣẹ̀ tó mọ̀, á sọ fún ẹ bó ṣe máa gbà. Àwọn ẹ̀gún tó mọ̀, á sọ bó ṣe máa gbà. Á wàá sọ nǹkan tó máa ṣe, á sọ bó ṣe máa gbàdúrà. Wà á rí pé ìyàtọ̀ bẹ̀rẹ̀ nìyẹn. Wò ó, tó bá lè dàgbà láti gbà yẹn lọ, Ọlọ́run àwọn ẹ̀bùn wọ̀nyí ó máa wá ṣeré ṣeré ni. Wà á yà ẹ́ lẹ́nu pé ẹ̀ àṣẹ báyìí ni. Ṣùgbọ́n mo rántí bá a ṣe ń gbẹ ẹ̀mí mọ́ ní ayé ìgbà kan ní ṣọ́ọ̀ṣì wa yẹn. Wọ́n á ní ó yá, wọ́n á kọlù síta.
Wọ́n á bẹ̀rẹ̀ gbàgbọ́gbàgbọ́, orí ògo, orí ògo, orí ògo, orí ògo, orí ògo. Àmà kékékékékéké lómi òye àgbé ilẹ̀ gbì ẹ nínú pọ́kàsì mi ò tó dẹ̀ ní kí kò sí lọ́bẹ̀. Ó ní ìgbà mi ọ̀rọ̀ má dàbí ẹ̀sà iye tá a bá ṣọ́ra àwọn sí àwọn àìsàn ló máa kó ẹlòmí àforí lugi, ẹlòmí àforí lọ̀pẹ̀, àwọn ẹ̀ yé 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 báyà yá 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 ọ̀tọ̀ kò sí ọ̀nà. Tó bá lẹ́yìn ìgbà yẹn tó bá tún ṣe tán, the same set of people, àgbèrè tó bẹ̀rẹ̀. The same set of people, èpè tó bẹ̀rẹ̀, irọ́ tó bẹ̀rẹ̀. The same set of people, irọ́ o, kì í ṣẹ̀mí mọ́ nìyẹn. Ẹ̀yìn ò bóyá ó ṣeéṣe kó jẹ́ pé ẹ̀mí Ọlọ́run ó bá àwọn kankan nínú ayé ẹni ẹ̀wọ̀n ẹjọ́ jìjàkadì ẹ̀, ó lè jẹ́ pé ọ̀sẹ̀lẹ̀ lẹ́mí mọ́ ọ, ṣùgbọ́n àwọn pè ní ẹ̀mí mọ́kọ yẹn ní àwọn ìfèrèfọ̀ gbogbo dẹ́mu rẹ̀ fẹ́ kó yé wa wípé tí a bá sọ̀rọ̀ nípa Ọlọ́run, mo sọ pé a lè kẹ́kọ̀ọ́ ẹ̀mọ́ ká máa mọ Ọlọ́run, ká máa mọ Jésù, ká tó mọ ẹ̀mí rẹ̀. Ẹ̀rí, mo fẹ́ kó gba ẹ̀mí Ọlọ́run láàyè nínú ayé rẹ̀. Ó nìkan ló lè gbà ọ́, pásítọ̀ ò lè gbà ọ́. Mò ń sòótọ́ fún wa. Báwo ni pásítọ̀ ṣe fẹ́ gbà ọ́? Torí pé kì í ṣe ẹlẹ́dàá rẹ̀. Ẹ̀yìn ó lè mo sọ máa sọ pé iṣẹ́ wa gẹ́gẹ́ bẹ̀rẹ̀ ṣe Ọlọ́run ni pé láti guide àwọn èèyàn, àdàbí tour guide ó ní iṣẹ́ tí wà nìyẹn. Ṣùgbọ́n ìwọ fúnra ìyá sọ̀kele tẹ́bìlì ti fàya, ìwọ náà lè ṣe jù báyìí lọ. Mo sọ̀tọ̀ fún wa, kì í ṣe "It is well with you." Ètí gbogbo àwọn kan bá wọn yẹn, gbogbo àwọn gimmick ni láti fà ẹ́ sọ́dọ̀ ara wọn. It is well with you already. Kì í ṣe ìgbà tí mo ṣe ìgbà tó dára pé "It is well with you" yẹn gangan ni ó bẹ̀rẹ̀ sí well pẹ̀lú ẹ. Ẹ bẹ́ẹ̀ sọ pé ẹ sọ fún ènìyàn búburú, ẹ sọ fún ènìyàn búburú kò ní ṣe kíni, kò ní ṣe rere. Èèyàn búburú kò ní ṣe rere. Ẹ mo gbàdúrà wá ṣe lórúkọ Jésù, gbogbo kan tí ò jẹ́ kó ṣe rere lónìí, Ọlọ́run gbógun ti. Ṣùgbọ́n kó o tó gbádùn ayé rẹ gan, jẹ́ kí ẹ̀mí mọ́ Ọlọ́run jẹ́ kó wọnú ayé ẹ. Ẹ̀rí ìwọ náà rí pé àṣé ẹ mo sọ fún wa torí bó ṣe ṣe mí nìyẹn o. Mo wá rí pé àṣírí dèrèdè ni mo ṣe tẹ́lẹ̀. Mo rò bí mo ń gbádùn, mo rò bọ́kàn mi balẹ̀, mo rò bí yes mo ń jayé, àṣé orí burúkú gbáà ni mo ṣe. Mo ṣẹ̀ wá rí pé wow, ẹ̀rí téèyàn bá sí ní ìhà kejì kò lè yé bẹ́ẹ̀ o. Kì í sọ̀rọ̀ pé kì í sọ̀rọ̀ àwẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ àkísẹ́ láti gbàgbà ẹ pé à ń lo oògùn tí ò bá àìsàn mu òun là ń lò. Ṣùgbọ́n tó bá lè gbé gbèsè báyìí, lágbára Ọlọ́run, ní ọba ti di Tuesday, a ó release the procedure bó ṣe lè bá Ọlọ́run pàdé láti gba ẹ̀mí Ọlọ́run. Ọlọ́run á sì rìn èmi àti ẹ lọ́wọ́ lórúkọ Jésù. Àdúrà kan péré ni mo ní. Ẹ̀yìn tí mo fẹ́ pè, mo ní àdúrà kan péré ni mo ní. Àdúrà náà rèé: wá sọ fún Ọlọ́run pé, Olúwa, fún mi ní oore ọ̀fẹ́ láti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Àdúrà kan péré ni: oore ọ̀fẹ́ láti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ àti láti jẹ́wọ́ ẹ̀yìn gbogbo àwọn ọ̀nà ẹ̀ṣẹ̀ mi fún ọ. Wo ìjọ tí wèrè bá ti mọ̀ pé wèrè ló ó ti sàn nìyẹn. Ìjọ tí èèyàn bá ti bá sábẹ́ àgbélébù láti sọ fún Ọlọ́run pé báyìí báyìí èmi ṣe ní ìlú ẹgbàá mi, ó tán, Ọlọ́run gbà nìyẹn. Oṣó àti àjẹ́ ò lè nípa lórí ẹ̀ mọ́. Èmi náà rèé. Mo rántí gbà yẹn nígbà tí wọ́n gbé mi lọ sí ẹ̀ka ìjọ kan, nígbà tí mo ń ṣiṣẹ́ ní abẹ́ iléeṣẹ́ ìránṣẹ́ kan, pásítọ̀ tí wọ́n gbé kù ní ẹ̀ka yẹn, mo ti sọ̀rọ̀ yẹn rí dáadáa, ṣe ló ń yílẹ̀ ní convention ground wa báyìí. Mo àwọn èèyàn lọ́ba kí ló dé, ó ní òun dúpẹ́, òun bọ́ lọ́wọ́ àwọn oṣó àti àjẹ́. Ó wá bá mi fúnra ẹ̀, ó kì mí nílò kí ìjọ Pásítọ̀ Sam Adéọ̀sùn, ẹ má kọjá owó yẹn àtàwọn ọmọ lọ o. Ó lóun tí ì má rí o, ó lóun free o, but ẹ má kọjá owó àtàwọn ọmọ ilẹ̀ wọn pa ogun wọn jẹ́ o. Ó dẹ̀ lo 18 months, ọdún kan àtàbọ̀, ó sá. Bó jẹ́ tọ́lọ́ á lọ bẹ̀. Mo ṣe announcement fún oṣù 3. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ, mo ṣe announcement oṣù 3. Kì í ṣe pé bóyá ẹ̀mí náà pé ó ní nǹkan tí mo gbẹ́nu, ṣùgbọ́n mo mọ Ọlọ́run tí mo ń sìn, mo mọ nǹkan tó ń gbénú mi. Mo dẹ̀ ń gbé bá fóònù dání báyìí ní àdúgbò yẹn. Mo ní, "Praise the Lord." Àdúgbò yẹn, wọ́n ní ẹ̀yìn àjẹ́ wọn lẹ̀ pọ̀ bí ẹ̀ kí n jẹ́ kọ́ ọmọ ọlọ́mọ sinmi. Orúkọ mi ní Sam Adéọ̀sùn, ẹ wá pa mí jẹ. Oṣù 3 ni mo fi sọ bẹ́ẹ̀ níwájú Ọlọ́run àti ènìyàn. Wọn èmi rẹ o, àwọn ọmọ mi àtẹ̀mí lájọ lọ sí ibi ẹ̀ka àjọ yẹn. A lò ọdún 6, ìjọ yẹn dẹ̀ ṣe rere. Now that's not the end of the story. Ẹni tó ń gbé wá lẹ́yìn nígbà tí mo kú òun bẹ́ẹ̀, bachelor ló náà, ó lo 34 days, oṣù kan àtọjọ́ 4, ó sá lọ. Wọ́n ní kí ló ní lẹ́kọ̀ọ́dà? Ó ní àwọn àjẹ́, ó ní wọn jẹ́ kó ń sùn mọ́jú. Tí o bá ní ẹ̀mí Ọlọ́run, gbogbo àwọn àdúrà tó kọ́ ń gbà yẹn á kọ́kọ́ kúrò, ó ní ìdí ẹ̀. Wà á rí bí ayé ẹ̀ ṣe tí ọ̀nà òkú fún ayé ẹ̀, wà á rí pé àti gbénu ayé yìí ó rọrùn ju bó ṣe lérò lọ. Ṣùgbọ́n tó o bá ní ẹ̀mí Ọlọ́run, wọ́n á dominate ẹ láyé yìí o. Mo sì gbàdúrà gbogbo ẹ̀yin tí àwọn agbára kò ń dominate, ẹ ti bọ́ lónìí lórúkọ Jésù Kristi. Ọlọ́run sọ yín di ọkùnrin torí pé ẹ ṣetán, ẹ yọ, ẹ ti káwọ́ sókè báyìí, Ọlọ́run á sì gbé yín lórúkọ Jésù. Sọ fún Ọlọ́run pé, Olúwa, fún mi ní orí ọ̀fẹ́ ẹ̀yin láti jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ mi, láti kọ àwọn ẹ̀ṣẹ̀ mi sílẹ̀. Ọ̀sẹ̀ tá a fẹ́ wọ̀ ẹ́, ó jẹ́ the week of holiness, láti fọ ayé wa mọ́, láti ṣe environmental sínú ayé wa, káyé wa gba ìyàtọ̀. Olúwa, fún mi ní orí ọ̀fẹ́ ńlá ní ọ̀sẹ̀ yìí ẹ láti jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ mi àti láti kọ̀ sí ẹ̀jẹ̀ àgbàdo bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ọlọ́run ayérayé, a gbàdúrà fún àwọn ènìyàn wọ̀nyí. Olúwa, ẹ ṣàánú wọn, ẹ fún wọn ní oore ọ̀fẹ́ ńlá láti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ àti láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. Ní orúkọ Jésù ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Gbọ́ àdúrà, Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo fún oore ọ̀fẹ́ ńlá èyí tí ẹ fún wa lónìí láti kẹ́kọ̀ọ́ nípa ẹ̀mí yín. Lórúkọ Jésù Kristi, Olúwa, ẹ gba ọpẹ́ wa. Mo gbàdúrà fún àwọn ènìyàn wọ̀nyí. A fẹ́ wọ ọ̀sẹ̀ tó lágbára lọ, ìyẹn ọ̀sẹ̀ láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa àti láti kọ̀ wọ́n sílẹ̀ pátápátá, ká lè bọ́ lọ́wọ́ agbára ẹ̀mí òkùnkùn, ká lè bọ́ lọ́wọ́ ẹ̀mí sí òkùnkùn, ká lè bọ́ lọ́wọ́ àwọn demons àti àwọn ìjọba agbára òkùnkùn. Ní orúkọ Jésù, Olúwa, ẹ fún wa ní oore ọ̀fẹ́ náà. Olúwa, ẹ ràn wá lọ́wọ́ bí wọ́n ṣe wọnú ọ̀sẹ̀ yẹn lọ láti bẹ̀rẹ̀ àdúrà tó ní agbára, bẹ̀rẹ̀ láti jọ Wednesday. Ní orúkọ Jésù, Olúwa, ẹ ràn wọ́n lọ́wọ́. Mo gbàdúrà, gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìdè kan tàbí ìkejì, a tú yín sílẹ̀ lónìí lórúkọ ti Bàbá àti náà lórúkọ Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Agbára ìmọ̀ wọnú ayé yín lọ bẹ́ẹ̀, ẹ sì bọ́ pátápátá títí láé lọ́wọ́ agbára òkùnkùn. Gbọ́ àdúrà, Jésù Olúwa wa. Àmín. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́ kó máa bá wa lọ, kó pa wá mọ́, kó ṣàánú wa, kájú rẹ̀ gbà. Gbọ́ àdúrà, Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Praise the Lord. Hallelujah.